Ẹ láṣẹ abẹ́ wa, abẹ́ wa, kò sí ní tẹ́ bá múlẹ̀ máa bá yín connect mọ́. Òun ṣe tiẹ̀, mo connect mọ́. Mo fẹ́ connect mọ́ tẹ́lẹ̀ bẹ̀ tí jẹ́ ọkọ̀ fún tòun lẹ́nu. Bàbá yìí dẹ́ bọ̀. Ọdún mélòó lẹ́lẹ́ ló Canada? 48 years.
Jésù.
How many years? 48 years. Èyí ń lọ 48 years. Gbogbo tó wá ṣe Nàìjíríà, wọ́n dẹ̀ sọ́dọ̀ fún. Àti padà ó dogun. Bàbá ní wòlíì, ẹ ṣáà jẹun wà ní ṣọ́ọ̀ṣì. Màá sì gbé yín o, because mo fẹ́ kí àwọn èèyàn ṣàánú yín. Ẹ ń bá wo àwọ̀ bàbá yìí, yóò mọ̀ pé kì í sáwọ̀ ẹni tó kàn ti gbé Nàìjíríà. Yóò mọ̀ pé ẹni tó dúró yìí, 48 years ní Canada. Kí ló yẹ káyé wọn mọ̀ sọ báyìí? Ẹ dúró báyìí bí ilẹ̀ ti gbàdúrà. Ọlọ́run tó mú yín débi ọmọ tó wá mú yín ṣe ń bí. Ṣé ẹ gbàgbọ́? Kílẹ̀ bàbá yìí wọ́n bàbá yìí ní wọ́n láwọn ní kíní kan dàrẹ́tọ̀ kílẹ̀ pé ní ẹlẹ́yìn ní kíní kan ní Nàìjíríà, ní Áfíríkà. Bọ̀bọ̀ ìsúnwájú ẹ́.
I'm the only professor of heuristic in Africa.
The only professor of kíní?
Heuristic education.
Heuristic education ní West Africa.
Africa.
Ní Africa.
Àti Asia.
Àti Asia. Ẹ̀yin nìkan ní.
Professor of heuristic education.
Kí ló ń jẹ́ heuristic education?
That is accurate perception of reality.
Accurate perception Of reality.
Of reality. Yes.
Ẹ̀yin náà lẹ́mọ̀. Ìyé mi náà. Ta ni ló fẹ́ sọ? Ẹnà wọn méjèèjì. Abẹ́ pray. Ìkórìtà tẹ́ ẹ dé, àdúrà ló gbà. Ẹ lajú tẹ́ ẹ bá béèrè ẹ ní sí bàbá yìí ò bímọ ni. Bàbá ò bímọ. Ó dẹ̀ ọmọ kan lẹ́lẹ́bí.
No, ìgbà tí ìyàwó mi fẹ́ bímọ.
Ń gbọ́ fẹ́ bímọ.
Ló kú. Ọmọ náà kú.
Ọmọ náà kú. Bí àárọ̀ ìbàbá ò lọ́mọ kankan láyé. Ẹ wá imagine. Ẹ̀yin èèyàn, ẹ pray o. Mo délẹ̀ kan, obìnrin kan ṣe báyìí, mo ní ọ̀gá, lọ pray. You pray here, you don't do like this. Má tọwọ́ sí yẹn. Èèyàn ń tẹ́wọ́ sí mi, èmi gan ń tẹ́wọ́ sọ́lọ̀. Òun tẹ́wọ́ sí mi, èmi gan ń tẹ́wọ́ sọ́lọ̀. Sẹ́rí, a farabalẹ̀ gba àwọn àdúrà yìí. Bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún, ẹ má sunkún, ṣẹgbọ́n, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ ní láti sunkún, ẹ má sunkún, ṣẹgbọ́n, ẹ má sunkún, ẹ má sunkún. Kí ló kú yín kú báyìí? Kí ló kú yín kú báyìí?
Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
80 million ló gbà mí.
Wọ́n gba yín ní 80 million. Bẹ́ẹ̀ ṣe dé Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ní Mọ́kọ́lá.
Wọ́n gba yín ní Mọ́kọ́lá. Ọmọ Nàìjíríà gba yín ní ₦80 million. Kí iṣẹ́ báwọn dòwò pọ̀ ń jẹ́ fún wọn lówó ni.
Ìwé tí mo gbé fún wọn ní wáyé.
Ìwé tẹ́ ẹ gbé fún wọn.
Wọ́n bá mi.
Kán bá yín publish ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Google àti Amazon fẹ́ Google àti Amazon fẹ́ fún mi lówó.
Ẹ́.
Wọ́n fún mi 175 million. So mo bá gbé fún wọn. Wọ́n ní pé mo mú ọ̀kan nù wọn. Ìgbà méje ni. So mo wá gbé fún wọn, mo wá bá mi tẹ̀. So Guinness Book of Record fẹ́ recognize me. Recognize me.
Wọ́n fẹ́ recognize yín.
Ní àwọn.
Ibẹ̀ náà tó wá gba yín. Ẹ lè trace àwọn tó gba yín dàrọ́ yìí.
Ọ́fíìsì wọn wọ́n ti sá lọ.
Wọ́n sá lọ lọ́fíìsì wọn. Ọ́fíìsì ẹ̀ tó lọ gbéṣẹ́ yẹn bá wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sá lọ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kí ló kù yín kú báyìí?
Kò sí o.
Kò sí nǹkan kan.
Ní kankan àti jẹ́ ẹnìkan ló ra oúnjẹ fún mi lánàá.
Ẹnìkan ló ránjẹ fún yín lánàá?
Ló láàárọ̀ yìí.
Láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń bí náà?
Bẹ́ẹ̀ni.
Ta lè ní ẹ náà?
Bàbá tó ṣe àdúrà láàárọ̀.
Ta ni?
Daddy pupa tán ṣe prayer fún wa láàárọ̀. Daddy pupa tán ṣe prayer fún wa láàárọ̀.
Àwọn ni ẹ̀yin ránjẹ fún wọn. Ẹ ṣe dùgbà. Àwọn náà ránjẹ fún yín láàárọ̀.
Láti ìjẹrin mi ò tí jẹun.
Láti jẹrin ẹ̀ jẹun. Ẹ bá fún bàbá yìí ní change, ẹ bá fún ẹ bá fún ní nǹkan. Ẹ bá ní 200, ẹ bá ní London, ẹ bá ní 500, ẹ bá fún fẹ́mi náà 500, ẹ bá fún wọn náà. Fẹ́mi náà fún 500. Abẹ́ ẹgbà Ẹ má sì ẹ má kú má kú. Fún mi lówó sẹ́yìn tó ní fún
Ṣàlẹ́wà, ìwọ náà gbà
mi ní káàkiri fún wọn.
Fún bàbá mi.
Àárẹ̀ ẹ ṣáà gbọ́n gbà sọ́wọ́. Bàbá wọn fún bàbá yẹn fún lówó. Bàbá yẹn fún lówó. Bàbá yẹn fún lówó.
Ẹ̀hún náà fa tiẹ̀ mọ́ra. It's okay. It's okay. It's okay.
Ẹ̀mí mímọ́.
Ẹ jẹun láti jẹun. Filling station lẹ́sùn.
Orí ìjòkó ni ẹ jókòó sí tílẹ̀ fi.
Ẹ́.
Omi tiẹ̀ tún lọ, wọ́n tún jókòó ni, wọ́n ò sùn, wọ́n ò ṣe. Wọ́n ní ẹ̀mẹ́wàá màmá ṣe daddy ṣe é. Mo tún dídàjí náà tún béèrè pé mo fẹ́ rí daddy mi. Mo ní wọ́n máa jáde láàárọ̀ ìbọ̀, wọ́n máa rí yín.
Bẹ́ẹ̀ bá lè dúró.
Ẹ bá lè dúró, wọ́n máa rí yín.
Pàdé kan tẹ́ bá lè dúró, mo ní wọ́n ò rí yín.
Wọ́n sùn mọ́jú.
Wọ́n ò sùn daddy, wọ́n kàn jókòó ni, wọ́n kàn jókòó ni. Nígbà tó tún tó bíi 4 náà tún sọ̀rọ̀. Mo ní daddy máa jáde tó bá yá, ẹ máa padà rí wọn.
Ẹ má sunkún mọ́, ẹni pé torí tiyín náà wòlíì náà tó fi dorí kodò. Àní àwọn àgbọ́rọ̀ yín tí ò ní sunkún, ẹ̀jẹ̀ bá ń bẹ lára olómi lá.
Tí ò ní Kánjú kan lọ.
48 years ní Canada.
Ah, Jésù.
Ogun ṣe fún ọ.
Àmín Jésù.
Ẹ bá ń fún bàbá yìí lẹ́kọ̀ọ́. Bàbá ibi ò ní pa yín. Ebi ò ní pa yín. Ibi ò ní pa yín. Ọjọ́ alẹ́ lẹ́wọ̀n. Ibi alẹ́ ò ní pa yín.
Ọlọ́run àgbéṣẹ́ ìránṣẹ́ yín ga o.
Ayé ò ní dókò.
Àmín. Àmín Jésù. Sọmọ kò sí.
Ìyẹn gan ni ìbànújẹ́ tó bá mi jù. Àti ètò ṣe pé ìyẹn yìí ṣe
Ìyájú alẹ́ náà fi bí ẹ́.
Ìyá ọjọ́ alẹ́ náà.
Ìyájú alẹ́ jẹ́. Wọ́n ti fi ìyájú alẹ́ jẹ́. Wọ́n ti gbá wọn létí. Gbogbo àwọn tí Sátánì gbomijé lójú wa, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lójú wa gbomijé lójú.
Ogun ṣẹ́ fún wa.
Àmín Jésù.
Ogun ṣẹ́ fún wa. Ogun ṣẹ́ fún wa.
Àmín Jésù.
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 Àmín Jésù.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Àárí àmì.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ọ̀kan jù kan lọ. Jésù.
Ayé bá ro mí pin, mi ò rora mi pin. Present situation mi, ayọ̀ ní lọ́la. Kó sówó ló ní o, owó ń bọ̀ bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ayálégbé oní o, ó máa donílé bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ọmọ ẹrú òní o, ó máa jọba bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Báyé bá ro mí pin, mi ò rora mi pin o. Present situation mi, ayọ̀ ní lọ́la. Kó sọ́lá ló ní o, ọlá ń bọ̀ bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ọmọ ẹrú òní o, ó lè dọ̀ba bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Joseph ọmọ Jábésì ọmọ ìbànújẹ́, ó dolórí ire. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ọmọ ẹrú òní o, ó lè dọ̀bà bó dọ̀la o. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀ pa lọ́lọ́run. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àkọ́dá, Ọlọ́run ìṣẹ̀dá o. Olùdáyé, ọba olùdá ọ̀run. Ó dá òkun, ó dá ìyàngbẹ́ ilẹ̀. Ọlọ́run ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo. Mo wo wájú wò ó, mo ríṣẹ́ ọwọ́ rẹ. Mo wẹ̀yìn wò, mo ríṣẹ́ ọwọ́ rẹ. Mo wọ̀tún mo wòsì, mo ríṣẹ́ ọwọ́ rẹ. Ẹ̀rù ọba ni mo bá Ọlọ́run kábíyèsí o, bàbá wa. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àgbàlá, òun ló jí òkú dìde. Ọlọ́run àgbàlá, òun ló lajú afọ́jú. Ọlọ́run àgbàlá, ó ṣàgàndọ́ lọ́mọ. Ọlọ́run àgbàlá, ó sọ lórí búkúdo lórí ire. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àgbàlá, ó ṣẹ̀gàn wa dògo. Ó fún wa ní jíjẹ, ó fún wa ní mímu, ó fún wa ní níná, ó tún fún wa ní lílò. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Àwa ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ. Ooo, Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. A a a a àgbàlá Gabriel. A a a a àgbàlá Gabriel. A a a a àgbàlá Gabriel. Ọ̀rọ̀ rẹ̀ náà ń sọ nígboro o. A a a a àgbàlá Gabriel. A a a a àgbàlá Gabriel. A a a a àgbàlá Gabriel. Ọ̀rọ̀ rẹ̀ náà ń sọ nígboro o. Àní kí lẹ gbọ́, kí lẹ gbọ́, kí lẹ gbọ́, kí lẹ gbọ́, dádì ọmọ mi, kí lẹ gbọ́, kí lẹ gbọ́, kí lẹ gbọ́, ìjọ àgbàlá, kí lẹ gbọ́, Kí lẹ gbọ́, kí lẹ gbọ́? Ìròyìn ayọ̀, ìròyìn rere. Kí lẹ gbọ́? Ìròyìn ayọ̀, ìròyìn Prophet Adémọ́lá, kí ló gbọ́?
rere.
Ìròyìn ayọ̀.
Ìròyìn rere.
Ọmọ Musa, kí ló gbọ́? Ìròyìn ayọ̀. Ọkọ̀ arúgbó, kí ló gbọ́? Ìròyìn ayọ̀, ìròyìn. Bàbá màmá, kí lẹ gbọ́? Ìròyìn ayọ̀. Daddy ọmọ mi, kí lẹ gbọ́? Ìròyìn ayọ̀. Brothers and sisters, kí lẹ gbọ́? Ìròyìn ayọ̀, ìròyìn. Ire àtàánú ti rí, ìròyìn ayọ̀. Ire àtàánú ti dé, ìròyìn ayọ̀.
Ọ̀dà, ẹ jókòó náà. Ẹ káàsán sà.
Ẹ káàsán, daddy mi sà.
Ah! Ẹ ń kọrin.
Ọlọ́run ní sàárè.
Ká yọ tẹ̀gàn kúrò. Ká tún fi tẹ̀gàn sí bàbá kájú mi ọ̀gá yìí. Ẹ wo, ẹ ń kọrin.
Ọlọ́run ní sà.
Ojú ò ní tì yín.
Àmín Jésù. Àti iná sà.
Ẹ ra àánú gbà.
Àmín Jésù. Àti iná sà.
Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Ọjọ́ Ọmọ Olúwaṣẹ́gun Ìgbẹ́kẹ̀lé.
Kálẹ̀ lè sọ̀rọ̀ sókè ní Ìbàdàn.
Orúkọ tèmi ni Ọjọ́ Ọmọ Olúwaṣẹ́gun Ìgbẹ́kẹ̀lé.
Ọjọ́mọ
Olúwaṣẹ́gun Ìgbẹ́kẹ̀lé.
Olúwaṣẹ́gun Ìgbẹ́kẹ̀lé.
Ìgbẹ́kẹ̀lé. Tí gbogbo ayé mà sí ọmọ Aṣẹ́gun.
Ọmọ Aṣẹ́gun. Ẹ̀yin àti àǹtí Esther Ìgbẹ́kẹ̀lé, ṣe ẹ family?
Orúkọ kà jọra ni.
Ẹ́.
Orúkọ wa jọra ni.
Tẹ́ ẹ jẹ́ Ìgbẹ́kẹ̀lé. Ìgbẹ́kẹ̀lé, èmi ò tún lẹ́yìn àǹtí Esther Ìgbẹ́kẹ̀lé, èmi ò rẹ́ tó tún jẹ́ Ìgbẹ́kẹ̀lé o.
Ah, Ìgbẹ́kẹ̀lé Olúwa ó pọ̀ láìka ìmọye àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Èmi náà mọ̀ jẹ́ Ìgbẹ́kẹ̀lé báyìí.
Ìgbẹ́kẹ̀lé Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ni Ọlọ́run.
Èmi náà ò lè rẹ́ni gbẹ́kẹ̀lé. Ibo lẹ̀ ń gbé? Ibo lẹ̀ ti wà?
Ìlú Àkúrẹ́ ni mo ti wá nípínlẹ̀ Ondo.
Ẹni?
Ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo.
Ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ ni sà.
Ondo, ilé Olújì.
That's Ondo ẹ̀yẹ ìsílẹ̀ Lùjì, Òkèigbó.
Òkèigbó. Ẹ sọ Ondo náà àbí ẹ sàkúrẹ́ kẹfì káwọn èèyàn.
Alẹ́ ò bá yé sálàfíà àmúdà bá dédé rán sálàfíà ara yín alẹ́ o, mọ kí wọn o.
Ẹ tún sọ dáadáa kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Alẹ́ ò bá ń yé sí àlàáfíà àmúdà bá dédé rán alẹ́ o. Àwọn tìkálẹ̀ dédé pátápátá mo máa kí wọn o. Ìlàjẹ àpọ̀yì dédé wọn pátápátá mo kí o mẹ́ma ní olóde ẹnu kan ṣoṣo o, àtọmọdé àtàgbàlagbà mo kí wọn dédé o. Alẹ́ àmàkú lé o, dédé wọn yé wò wá, ojú rẹ̀ mú wò wá máa fọ́ o. Alẹ́ ò bá ń yé.
Hey, bọ̀dá, how old are you?
By the special grace of God, by the next 2 months, I will be 34. Oh, no, 35.
Next month.
No, next 2 months. That's
Next 2 months. May. Ẹ wọ 35.
Yes, sir.
Congratulations, sir.
Thank you.
Ọjọ́ yẹn kalẹ̀ sir.
Àmín, sir.
Ẹ pẹ̀ fún wa, sir.
Àmín, sir. Yes, sir.
Mo rí i pé orin lẹ̀ ń kọ.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ̀bùn orin lẹ ní.
Bẹ́ẹ̀ ni, sir.
Wow.
Ẹ ṣeun, sir.
Wow.
Thank you, sir.
Eléyìí lágbára o. Now, ìgbà wo lẹ dé láti ìlú Àkúrẹ́ sí Àgbàlá Gabriel?
Mo ti wà ní Àgbàlá Gabriel láti on the 18th of January year 2025 táwa yìí náà.
On the 18th of January ọdún yìí lẹ ti dé sàgbàlá Gabriel.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Kí lẹ wá fún? Kí lẹ wá látòdìdí Àkúrẹ́ fún sí Ìbàdàn sí Àgbàlá Gabriel?
N tó gbé mi wá síbí náà ni kí n lè rí promotion níbi iṣẹ́ orin.
Kẹ́ ẹ lè rí
Promote. Pé kí wọ́n lè promote mi níbi iṣẹ́ orin. Pé mo ti gbọ́ pé bàbá wa Àgbàlá Gabriel, èèyàn tó máa ń ran àwa tó bá ní ẹ̀bùn kan tàbí òmíràn tó máa ń ràn wá lọ́wọ́ ni, pé wọn ò fi tiwa kéré. So ohun tó gbé mi débi gangan nìyẹn, pé mo dẹ̀ ti wá níṣẹ́ kan sí studio láti bí ọdún 3 rí. Mo ti ya iṣẹ́, ti ṣiṣẹ́ yẹn bá ti ya fídíò ẹ̀, ó nira àròwó ṣe fídíò iṣẹ́ yẹn. Ó olówó àkókò pé wo tó bá le jù jẹ́ máa bọ̀ lọ́dọ̀ Ọlọ́run Àgbàlá Gabriel, pé mo mọ̀ pé ó máa bá mi ṣe.
Orin tá a kọ́kọ́ lẹ́ẹ̀kan, ẹgbẹ́ orin yẹn lẹ́nà bẹ́ẹ̀kẹ́ tó gbé ńlẹ̀, kí ló ṣe yín lójú?
Ojú tèmi àti kékeré wá wà ní.
Ẹ́?
Àti kékeré wá ní.
Ní kíni?
Ní ojú yẹn ti.
Kí ló ṣe yín lójú? Ẹ kí lẹ ló ṣe?
Ó fọ́ ni, ó ti fọ́, ó ti lọ.
Ó ti lọ.
Ah, ó ti
Bóò ló ṣe jẹ́, bọ̀dá?
Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún mi, tí ìyá mi sọ fún mi, wọ́n ní nígbà tí mo wà lọ́mọ ọjọ́ 4.
Ẹ sọ̀rọ̀ kéde ẹ̀.
Wọ́n ní nígbà tí mo wà ní ọmọ ọjọ́ 4, wọ́n ní ibi tó ń tẹ́ mi sí lórí bẹ́ẹ̀dì ni mo kàn ti sojú wíríwíríwírí sojú yẹn bákan bákan báyẹn. Àtìgbà yẹn ló dẹ̀ ti di pé ojú òtún jójúmọ́.
N tẹ́ sọ ìdáyín lójú abẹ́ kan rò sọ.
Rárá rárá rárá, bọ́n ṣe bí mọ́mì mi ṣe sọ fún mi nìyẹn. Àwa ga ògbọ́n mi ò gbọ́njú báyẹn, mi ò mọ̀ bọ́n sọ.
Ìgbàdá ti wà ní ọmọ ọdún 4.
Ọjọ́ 4.
Ẹ kì í ṣe ọmọ oṣù 4.
No, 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 no.
Kì í ṣe ọmọ ọdún 4.
4 days.
Kì í ṣe ọmọ ọ̀sẹ̀ 4.
Bẹ́ẹ̀ni sà.
4 days.
4 days.
Wọ́n èsè súná ọmọ yín.
Àtọ̀.
Ọkàn alẹ́ sojúbò.
Wọ́n ní mo wá mo ń ṣẹ́jú, mo ń ṣẹ́jú, mo ń dijú, mo ń ṣẹ́jú, mo Bọ́rọ̀ ojú yẹn ṣe jẹ́ nìyẹn tó fi lọ dáadẹ́.
Àwọn ọmọ táwọn ń bí náà máa ń ṣẹ́jú lọ́jọ́ kìíní, ọjọ́ kejì. Ẹ̀mí àwọn wòlíì.
Ó yí Ọlọ́run.
Bó ṣe di pé bẹ́ẹ̀ ṣe ń dàgbà bọ̀, wọ́n ṣàrí pé ríran.
Ríran mọ́ bẹ́ẹ̀ lọ́dún pé ká bá rìn, ká máa kọlu iṣẹ́ àkọlù ebùgbà náà pé náà ojú ń.
Bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ ríran báyìí.
Bẹ́ẹ̀ ni.
Igi tẹ́ máa ń lò dẹ́mu.
Ó ní.
Ẹ̀rìn kábò yìí.
Àmọ́ rìn. Bá ṣe máa ń lò lónìí torí School for the Blind lọ́wọ́ ni mo ti School for the Blind Ọ̀wọ̀ mo ti jáde.
Máa ń gbé sọ́dọ̀ wọn, kí lẹ́lẹ́ ṣe? School for the Blind.
Ní Ọ̀wọ̀ òní mo lọ, Ọ̀wọ̀ High School ní Ọ̀wọ̀ ni mo lọ. So ibẹ̀ mo dẹ̀ ti jáde. Bá ṣe máa ń lo, wọ́n ṣe kọ́ wa ká máa lo gbìyànjú rè, a máa gbé sọ́tún.
Ẹ dúró ibi tẹ́ ẹ dúró sí yẹn, ẹ ní àwọn tó wò kán jọ kọ́ bá yín sí rẹ̀ pé ẹ ní nǹkan láti sọ kẹ́ tó kò bí.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí, ẹ dákun, mo bẹ̀ yín ni, mo fi Jésù Kristi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa pín káàkiri, torí pé mo ní àwọn ọ̀rọ̀ kankan láti sọ kí n tó kúrò ń bí sà mà. Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Ẹ ṣeun sà, ẹ ṣeun mà.
Ẹ máa padà bọ̀. Ẹ má júwe fún wọn, ẹ má júwe fún wọn. Bó lẹ ṣe ẹ ṣe wá sọ́dọ̀ mi wá, bó lẹ ṣe padà síbi àga yìí?
Ẹ n tí ò jẹ́ kí n wá lọ́dọ̀ yín pé mo ṣe ń gbébọ̀ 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 yẹn, ẹ pé mo yà lọ báyìí torí pé mo máa ń ẹni tó jẹ́ ẹni tó bá jẹ́ ẹni tó nípèníjà ojú, ọpọlọ ẹ ó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ 24/7.
Ẹni tó ní
ìpèníjà ojú, ọpọlọ ẹ lókùn, ọpọlọ lókùn fún.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ tún ọ̀rọ̀ tẹ́ ń sọ̀sọ̀ ẹni.
Ẹni tó nípèníjà ojú, ọpọlọ lókùn fún.
Ẹni nípèníjà ojú, kò sójú fún mọ́.
Bẹ́ẹ̀ ni, kò sójú.
Ọpọlọ ló kù.
Ọpọlọ lókùn.
Ẹ mi ò gbọ́ lè rí o.
Ah, ọpọlọ lókùn sà.
Ọpọlọ ló kù. Ẹ sáà wò, bó lẹ ṣe mọ̀ pé kí ni experience yín tàbí ní ọpọlọ ló kù?
Good and thank you very much, sir. N tí mo fi sọ bẹ́ẹ̀ because n tán ti bí tá ti dàgbà mọ́.
Ẹ bá ṣe àkíní.
Nígbà tí mo dẹ̀ lọ sí School for the Blind.
Ẹ lọ School for the Blind.
Ẹ ní Ọ̀wọ̀.
Ẹ lọ School for the Blind.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé university àbí poly àbí secondary school àbí?
That's primary school and secondary school níbẹ̀ yẹn.
Primary school, School of the Blind lẹ lọ.
Ẹ bẹ́ẹ̀ ni sir.
Secondary school, School of the Blind lẹ lọ.
Secondary school yẹn ń tiẹ̀ kì í ṣe special school, it's normal school, regular school náà ni, but wọ́n attach wa mọ́ bẹ́ẹ̀ ni. Wọ́n attach wa láti School for the Blind lọ́wọ́, wọ́n attach wa mọ́ Ọ̀wọ̀ High School, Ọ̀wọ̀. So tá a bá ti kọ́ ìwé láti primary one wọ six ní School for the Blind, àwa lọ sí secondary school Ọ̀wọ̀, ìyẹn ní Ọ̀wọ̀ High School yẹn, ibẹ̀ láti máa ń gba secondary education. So but wọ́n ti máa kọ́ wa ní typing, wọ́n ti máa kọ́ wa ní braille, wọ́n pè kí nìyẹn ní braille, because a lójúmọ́ kò sí, a lè fi ojú kàwé mọ́. So A lè fojú kàwé.
Ẹ lè fojú kàwé mọ́. So ó wá kú ọpọlọ.
Ọpọlọ. So ọpọlọ yẹn, ìwé tá a máa ń kà, ọ̀pọ̀ ẹ̀, what's it called, braille ló ń pe ìwé yẹn, braille ló máa ń pe.
Braille.
Braille, brail.
Hey, braille. Okay.
Ìṣe braille ní ọpọlọ, braille ló ń pè. So ní spell tiẹ̀ yàtọ̀.
Can you speak in English?
Yes, I do.
Oya, communicate with Abu in English language for a minute.
All right, thank you, sir. My dear listener, everyone at home, please. My name, once again, my name is Ojomo Oluwasegun Igbekele, and as what we have been saying since now is we are discussing about how I became blind.
Hey.
So, and now, where I became blind, I became a blind since 4 days old baby.
Hey.
A 4 days, years, I mean 4 day old baby, who does not know anything.
That means you were 4 days old when you became Blind.
days Became a blind. Yes, sir. So, and they are asking me, how did I go to school? I told them I went to special school at Owo. That's a Ondo State school for
Ẹ̀yin ará Ọ̀wọ̀, ẹ̀yin ará Oǹdó, hey, ọ̀rọ̀ rẹ o, ẹ tẹ́tí ẹ máa gbọ́ òwúyà.
So, when I blind, I don't have any option. At least I stay at home for about 21 years before I know that there's school for the blind at Owo. So I now went there. I started primary one again with my age, 21 years then. When I do not know because
Ó dà, mo ti gbé ìbò yẹn, mọ́jẹ mọ́jẹ ń dọ̀ọ́là mójú. Ó dà.
Torí pé kí n ṣàlàyé ní Yorùbá.
Ẹ Ẹ ó yẹ kó àpà ìṣẹ́jú kan.
Nítorí pé mi ò mọ̀ pé school for the blind wà ní Ondo State rárá rárá. Àti mo ti mọ̀ pé blind ń kàwé. Mo lò 21 years, ọmọ 20 ọdún ó lé kan ní mí kí n tó ṣẹ̀ wá lọ school. Ilé ni mo wà.
Ok, ẹ mọ̀ pé blind lọ school.
Mi mọ̀.
Ẹ lò 21 years inú ilé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé blind lọ school, ẹ ṣàlàyé bẹ̀rẹ̀ primary school.
Mo ṣe wá lọ bẹ̀rẹ̀ primary school.
Ẹ lọ́mọdún mélòó?
Ní 21 years.
Jésù.
Kò sí ọ̀sìn ìdáwẹ́ bọ́ọ̀lù ń fà.
Ẹ̀jẹ̀ Jésù iná o.
A ṣẹ̀ wá lọ bẹ̀rẹ̀, a ṣẹ̀ sáré aṣáà.
Ẹsẹ̀ lọ bẹ̀rẹ̀ primary school nígbà tẹ́ wọ 21 years old.
21 years old.
Ẹ ayé ò ní fi àkókò wa ṣòfò. Ẹ̀yin abiyamọ, ẹ ṣíà rẹ̀. Ẹ̀bùn rèé o. But náà tí ọkọ̀ forí wọlé, ẹ máa pọ̀ màá ní ọkọ̀ rí nsìn.
Màá wá ní ká sọ nǹkan fẹ́ ṣe àwọn òbí tá ti wọlé. Ẹ̀yin abiyamọ, ẹjọ́ ṣí ẹ bá ń pè fáwọn èèyàn, daddy daddy, mummy mummy, bọ̀dá bọ̀dá, àǹtí àǹtí, ẹjọ́ ẹ dúró lórí ìlà. Ẹgbọ́n tó ń ṣẹlẹ̀ ní ọ̀sán yìí, ohun tó ṣẹlẹ̀ sí bọ̀dá yìí, ah, ó ní ọwọ́ nínú o, ó lọ́wọ́ nínú o. Ọmọ ọjọ́ 4 o, ẹ kò dẹ̀ ríran mọ́ títí di ìsìn yìí. Gbé sọ́dọ̀ wọn now. Orin kan lẹ fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo fẹ́ gbọ́ orin yẹn.
Báyé bá ro mí pin, mi ò rora mi pin. Present situation mi, ayọ̀ ní lọ́la. Kó sówó lóní o, owó ń bọ̀ bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Kó sọ́lá lóní o, ọlá ń bọ̀ bó dọ̀la o. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ọmọ ẹrú òní o, ó máa jọba bó dọ̀la o. Present situation mi, ayọ̀ ní lọ́la. Jábẹ́sì ọmọ ìbànújẹ́, ó dolórí ire.
Hey!
Situation mi, ayọ̀ ní lọ́la. Ó sówó lóní o, owó ń bọ̀ bó dọ̀la o. Present situation mi, ayọ̀ ní lọ́la.
Ṣé ẹ̀yin gan gbàgbọ́ pé present situation yín pé ayọ̀ ní lọ́la?
Èmi ní belief nínú ara mi, èèyàn bá rò mí pin, mi ò rora mi pin.
So ọ̀rọ̀ orin tẹ́ nǹkan sìn ẹ́ múnú ìwé Psalm 30, is it 30, Psalm 30, is it verse 5, tó ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ní ojú rẹ̀ ní iye wíwà, bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní ìwòsàn. Tẹ́ mí nìyẹn pé present situation yín, ayọ̀ ní lọ́la, pé mọ́ yọ̀ mí ọ̀tá mi, Míkà orí 6 ẹsẹ̀ 8, mọ́ yọ̀ mí ọ̀tá mi, tí n bá ṣubú màá dìde. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ẹni tí mò ń là kọjá lẹ́nìí kò túmọ̀ sí tí mo fẹ́ jẹ́ lọ́la. Òní ò dá mi dúró fún ọ̀la. Òní ń ṣe tiẹ̀ lọ́wọ́ ni, ọ̀la ń bọ̀ wá sí tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Kí lè fẹ́ káwọn èèyàn ṣe fún yín? Èrò pọ̀ tí ń wò yín.
Nǹkan tí mo Mo fẹ́ kí àwọn ènìyàn ṣe fún mi ni pé ní ọ̀nà kọ́nà, gbogbo ipá tó bá lè sà kán ràn
Èrò pọ̀ tó ń wò yín. Mi ò gbọ́ yín o, à gbọ́ yín o.
Ní ọ̀nà kọ́nà, gbogbo ipá tí wọ́n bá lè sà wọ́n ràn mí lọ́wọ́ kémi náà kí n lè jẹ́ èèyàn láyé.
Kẹ́yìn náà lè jẹ́ èèyàn láyé. Ẹ tó sọ again.
Mo ní gbogbo ọ̀nà àti ipá tó bá lè sà kán jọ kán ṣàánú mi, gbogbo ọgbọ́n tó bá lè dá kán dá kémi náà kí n lè jẹ́ èèyàn láyé.
Gbogbo ipá tá a bá lè sà tẹ́ fi lè jẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń sọ kinní kan, olórin nìyín.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ tẹ̀ nǹkan Ọlọ́run àgbàlá, orin yín ò yé mi. Bó o lẹ ṣe, how do you call me? Ọ̀tẹ̀ ẹ kọ́ yẹn fún akágbóná.
Okay. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀ pa ní bàbá. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àkọ́dá, Ọlọ́run ìṣẹ̀dá o. Olùdáyé, ọba olùdá ọ̀run, ó dá òkun, ó dá ìyàngbẹ́ ilẹ̀. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àgbàlá, ó jí òkú dìde. Ọlọ́run àgbàlá, ó lajú àfọ́jú. Ọlọ́run àgbàlá, ó ṣàgàndọ́ lọ́mọ. Ọlọ́run àgbàlá, ó sọ lórí búdó lóríire. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Yáyáyá, Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Olùdáyé, ọba olùdá ọ̀run, ó dá òkun, ó tún dá ìyàngbẹ́ ilẹ̀. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni.
Now, ògo ni fún Jésù.
Hallelujah.
If I may ask you, bọ̀dá Gbẹ̀kẹ̀lé.
Yes, sir.
Ìgbẹ́kẹ̀lé.
Yes, sir.
Ẹ tún orúkọ yín dáná, kílẹ̀ orúkọ yín.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Ọjọ́mọ Olúwaṣẹ́gun Ìgbẹ́kẹ̀lé.
Ẹ dápẹ́ yìí ní Olúwaṣẹ́gun bí arákùnrin kan tó wà níbí. Ẹ̀ṣẹ́gun ti pé mẹ́sàn-án, ẹ̀rù ti ń bà kan. Ẹ̀rù ti ń bà wọn kan lọ́ọ̀kan pé mo gbé o. Mo ti rí ẹni tí wọ́n fi ń jókòó, ah, ibo ní sàgbà. Ẹ má sàgbà bìyẹn kan. Ẹ dúró bí tẹ́ wà. Now, bọ̀dá yìí gẹ́gẹ́ bí ìpèníjà tí wọ́n ní, wọ́n nílò ìrànlọ́wọ́. What should we do for him? Bọ̀dá, ṣé ẹ fẹ́ gbà lé ni? Mò ń bọ̀. Ṣé ẹ fẹ́ ta bàtà ni? Ṣé ẹ fẹ́ rọ̀kadà ni? Iṣẹ́ kí lẹ fẹ́ ṣe gẹ́tẹ́ fi nílò ẹ̀? On the norms, ìdúró yìí nílò ìrànlọ́wọ́. Bẹ̀tẹ̀ gbọ́dọ̀ mọ what exact what you what, like what do you need? Kí lẹ nílò nínú ajé lọ́wọ́lọ́wọ́ báyìí bá ń gbé sọ́dọ̀ wọn?
Nǹkan tí mo nílò lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé níbi iṣẹ́ orin ni mo fẹ́ wà promote, mo fẹ́ kàn promote mi níbi iṣẹ́ orin.
Promote mi ẹ ṣe promoter.
Okay, good.
Ẹ̀hẹ́n, àbí?
Ẹ wọ́n bá ní kí n wò ó, bí n bá lè rówó fi bẹ̀rẹ̀ life mi, then wọ́n wọ́n jọ dà kí n Wá business kankan máa ṣe because I'm a graduate of Adeyemi Federal College of Education.
Ẹ kí ẹ pé?
Graduate.
Ẹ tún Ẹ tún sọ again.
I'm a graduate. I'm a graduate of Adeyemi Federal.
Ẹ ẹ ẹ sọ ní I'm a graduate.
I'm a graduate.
Ah, ah.
I'm a graduate of
I'm a graduate.
A graduate of Adeyemi Federal University of Education, Ondo. I study post science. So ọ̀nà kọ́nà táwọn bá lè gbà fi ràn mí lọ́wọ́ nílé bẹ̀rẹ̀ life mi, because I have many potential in me, like mo ní business ideas, mo dẹ̀ ní what's it called, nípa ti orin náà ó pọ̀. Àmọye iṣẹ́ tí mo nílẹ̀ tó yẹ kí n record, but because of money, a lè record wọn, a lè gbé wọn jáde. Majorly tó dídí gbé mi débi gangan ni iṣẹ́ tí mo ti ń ṣe lọ́wọ́ ní studio lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé mo ti record iṣẹ́ yẹn àti mix yẹn, kódà iṣẹ́ ti wà l'Audiomack already, but a rí àròwó fi ya fídíò iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ti ń lọ bí ọdún 3 síbi táwa. Mẹ́jọ ti gan tó dídí gbé mi débi nìyẹn pé ya fídíò iṣẹ́ yẹn.
Ó da, ẹ fẹ́ ya fídíò.
Fẹ́ Iṣẹ́ mi.
Ẹ fẹ́ ya fídíò. Orin tá nǹkan ṣé ẹ ti kọ́ studio?
Orin yẹn gan.
Situation mi ò ní ẹ ti kọ́ náà.
Ara mi. Báyé bá ro mí pin, mi ò rora mi pin.
Orin yìí mà dá o.
Present situation.
Ẹ dúró, ẹ jábàá yín bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀nbẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀dẹ́n bíríbírí bẹ́ẹ̀dẹ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀dẹ́n bẹ́ẹ̀dẹ́n dìde bẹ́ẹ̀bẹ́ẹ̀dẹ́gbẹ́ go.
Báyé bá ro mí pin, mi ò rora mi pin. Present situation mi, ayọ̀ ní lọ́la. Báyé bá ro mí pin, mi ò rora mi pin. Present situation mi, ayọ̀ ní lọ́la. Tó sówó ló ní o, owó ń bọ̀ bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la.
Ẹ mọ̀ tó lùlù.
Ó sọ́lá ló ní o, ọlá ń bọ̀ bó dọ̀la o. Present situation mi,
Ayọ̀ ní lọ. Jésù lọ.
Ọmọ ẹrú òní o, ó máa dọba bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Oní afúnni òní atọrọjẹ òní o, ó máa dà fún ní bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Jábésì ọmọ ìbànújẹ́ ó lọ lórí ire. Present situation mi, ayọ̀ ní
Ó yẹ báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ nílò ìrànlọ́wọ́.
Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi nínú ilé, mo yín pátápátá, mo kí ní ẹ̀ẹ̀kan sí. Ẹjọ́, ọ̀nà kọ́nà tẹ́ bá lè gbà àti fi ràn mí lọ́wọ́ kémi náà kí n lè jẹ́ èèyàn, ẹ dákun, mo ń bẹ̀ yín ni, kí Ọlọ́run kí ó ràn yín lọ́wọ́ náà.
Ẹ fẹ́ gbé orin jáde.
Àti lè fẹ́ gbé orin jáde kí n lè rí ọ̀nà àbáyọ sí iṣẹ́ náà.
Ṣé ẹ̀dùn ṣe padà lọ studio lọ record orin yìí ni, àbí fídíò ń tẹ́tí ní tẹ́lẹ̀ lẹ́fẹ̀ẹ́ ṣe?
Ẹ, fídíò ilé tí mo ń tẹ́lẹ̀ gangan mo fẹ́ ṣe, tẹ́ bá wá ṣe tán.
Tẹ́ bá wá ṣe, Ẹ wà record.
record ilé.
Tẹ́ bá ṣe fídíò yẹn tán, bo lẹ́ẹ̀tì ta?
Ọjọ́ ìkòlẹ̀ social media nìkan mo ti.
Àwọn èèyàn owó CD mọ́.
Torí wọn ò wò mọ́ social media.
Àwọn èèyàn owó CD mọ́.
Social media ni mo ní mind.
Ẹ̀yin olórin tẹ́ wà ń bí tọ́lá mo ṣe kí ni lè ṣe, wọ́n ti lórin ńlẹ̀ ẹ́ YouTube mi ò gbogbo àwọn kíní ò yé mi, mi ò mọ gbogbo àwọn bá ṣe ń gbowó, bá ṣe ń ṣe gbogbo ẹ̀ kò yé mi títí dàárọ̀ yìí, mi ò mọ. So èmi ti fi gbìyànjú lẹ́gbẹ̀ẹ́, Ọlọ́run ṣàánú mi, kò fi ẹ̀. So kí náà lè ṣe àti ló dẹ̀ sọ̀rọ̀ tán bá rí náà lọ́wọ́ ń sìn, kí lẹ fẹ́ ṣe?
Mo máa orin ẹ̀ like torí producer mi, nígbà tí èmi àti ẹ̀ sọ̀rọ̀, ó ní tí mo bá ti tá bá ti ya fídíò yẹn tán, ó ní a máa post ẹ̀, àwa boost ẹ̀ ní social media, Facebook, TikTok and YouTube. Tá a bá ti boost ẹ̀ pé Monetize owó yẹn àbí yẹn.
Ọ̀dà. Monetize kiri ẹ tí ẹ bá ti lẹ́sẹ̀ ńlẹ̀ mọ́tò ń yẹ̀wò jáde alẹ́ ti lẹ́sẹ̀ ńlẹ̀ ń sìn fáyìn, kí lẹ tún máa ṣe?
Ẹ n tí mo tún máa ṣe, mo yọ mo ní idea business epo pupa yàtọ̀ sí iṣẹ́ orin yẹn.
Ṣé ẹ ti marry?
Ẹ, mo ti fẹ́yàwó, ìyàwó mi wà ní school.
Ẹ ti fẹ́yàwó?
Ó wà ní school.
Ṣé ẹ ti bímọ?
Àti bímọ ẹyọ kan.
Ṣé ìyàwó yín, ṣé ẹ ti jọ wà pọ̀?
Ẹ á jọ wà pọ̀ because mo ń lọ school, àráyè stable pọ̀ mọ́ra.
Iṣẹ́ epo pátá ní ìbáyé mójútó.
Ẹ, àti mo bá pe mummy mi sí.
Ṣé ẹ mọ tí mo lè ní ká ẹsùn bí ẹsùn ọ̀gá wọn bí ẹ̀wọ̀n tó ní ká ṣe fún wọn, táwọn yẹn máa pè wọ́n ní tábà lè fún wọn sìn one, ṣe ní fóònù?
Ah, fóònù mi, due to financial problem, ó ní battery problem, mi ò dẹ̀ tí.
Ẹ ní fóònù.
Bẹ́ẹ̀ ni, kò sí fóònù báyìí.
Fóònù, ṣé fóònù gidi ní bá bátìrì ní problem ìbáwọn tán náà sọ bẹ́ẹ̀ ni?
No, Android sílẹ̀ ní bọ̀, battery ti ní.
Ó ti bàjẹ́.
Battery ló bàjẹ́.
Ẹ ra tuntun ìná ń ta fóònù, ẹ nílò fóònù.
Bẹ́ẹ̀ni.
Olórin ni yín, ẹ nílò fóònù. Ẹ mọ nọ́mbà yín lórí?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Ẹ mọ nọ́mbà yín lórí? Ẹ kọ́ pé nọ́mbà yín jáde náà.
08137433145. Once again, 08137433145 or
Ẹ hàn ẹyọ kan ni eyín ò gẹ́ ẹ̀ tí pè dáadáa tí ń ṣe ọ̀ọ́kọ́ àánì, ẹ tún pè.
081 37.
Díẹ̀díẹ̀. Nọ́mbà yín nìyẹn o.
43. 31. 45.
Again.
081 37 43 31 45.
Ó dà, wáyé tẹ̀mí lè sọ pé àṣẹ fún yín ni pé ké bí a lóṣù méjì méjì àbóṣù kọ̀ọ̀kan tọ́ bá ti wọ́n ń kọrin bí ojú wàsó lọ ní ọ̀la kí ẹ ṣe ìlérí tí ò ní ṣe, bí ojú wàsó lọ, kí ẹ máa fún ọ tó bá ti kọrin tán lẹ́ẹ̀kan lóṣù àbí lẹ́ẹ̀kan lóṣù 2. Ṣe mọ̀ bí tá ti lọ kọrin, ẹ̀yin nìkan ní kí pé kó bá ń dìdá ní ẹ̀yin nìkan tó ṣé Ìbàdàn lẹ́wà àbákùnrin lẹ́wà báyìí?
Àkúrẹ́ mo wà currently, but sitting a kàn máa wá tí Ìbàdàn, máa tún máa padà ní.
Àkàkà tó pàkúrẹ́ lẹ́wà.
Yeah, ni mo base.
Àkúrẹ́ lẹ́ bẹ́ẹ̀sì o mọ́tò yín láti Àkúrẹ́ dé Ìbàdàn yìí lónìí.
From Àkúrẹ́ to Ìbàdàn lágbádá ó pọ̀ ju àríró ẹ̀rí, kò lè ju ₦8,000.
Àtàlọ́ àtàbọ̀.
Náà alẹ́ àtàbọ̀ máa ju bẹ́ẹ̀ lọ, abẹ́ súnmọ́ bí 14 àbí
15,000. Ẹ̀yìn tẹ́ bá wá lẹ́ẹ̀kan lóṣù, tẹ́ bá kọrin pé síbí, tẹ́ bá kọrin tó fún 50,000 àbí 70 àbí 60,000, torí ṣe mọ̀ pé ibi ṣọ́ọ̀ṣì charity là ń ràn bí ṣọ́ọ̀ṣì charity ni, ìgbé anybody ń dáwó kankan. Ṣọ́ọ̀ṣì ìfẹ́ ni. Inú mi dúpẹ́ iná rí gbogbo ẹ̀.
Àti débi báyìí náà àti rí díẹ̀ náà.
Ẹ ti rí ẹ̀hẹ́n.
Àti rí tó.
Ẹ̀hẹ́n. So tẹ́ bá ń wá lẹ́ẹ̀kan lóṣù bí ojú wàsó lọ, ẹ máa ń 15,000 mọ́tò 35,000. Ó ní ẹja pé olórin rárá, èmi ò ní 500,000, ní 1 million, ní 400,000, torí oúnjẹ tí màá ṣe Sunday gan 400,000, màá pín fáwọn arúgbó, màá sanwó mọ́tò, ṣe gbogbo ẹ̀, gbogbo ọrẹ ṣọ́ọ̀ṣì wo ju 100,000 lọ. So kò tiẹ̀ ká, kò tiẹ̀ kò tá máa yọ owó ọrẹ wa ń bẹ̀ tó yọ nínú owó, àṣírí Ọlọ́run ló bò.
Ẹ fún adógún àwa sábà.
Irọ́, mo tiẹ̀ ń sọ ni, mo tiẹ̀ ń sọ ni, mo kàn ń sọ ni pé a máa lẹ́ẹ̀kan tẹ́ bá wá lóṣù bí ṣe wà só, a máa fún yín. Ìyẹn ó dùn bẹ́ẹ̀ mọ̀ pé mò ń lọ Ìbàdàn, mo fẹ́ lọ kọrin, ó ṣe bí ó ṣe máa gba nǹkan bọ̀. Now, ẹ̀yin tẹ́yin náà nífẹ̀ẹ́ Ọlọ́run láyé wọn ṣe ń kọrin, ẹ̀yin churches tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run láyé wọn, nọ́mbà wọn ni wọ́n ti pè é, ẹ pè wọ́n, kẹ́ ẹ máa pè wọ́n sí church. Wọ́n ń try, wọ́n kọrin, ẹ̀bùn wà lára wọn, wọ́n dẹ̀ ní composition. Ẹ tún nọ́mbà yín pè kán kọ́lẹ̀.
08137433145, 08137433145.
Again.
08137433145.
Now, lẹ́yìn tá a sọ yín kìíní ẹlẹ̀, lẹ́yìn tí a sọ bí anybody fẹ́ fún ọ ní nǹkan, ìjárí ẹnikẹ́ni tó fẹ́ fún ọ ní nǹkan kan, mo fún more than 20,000, mo fún ọ ní 10,000, mo fún ọ ní 30,000, kó tiẹ̀ lọ tọ́jú ara ẹ̀, kó ra aṣọ, kó wọn bá album tó nínà, kó lọ ṣe fídíò rẹ̀. Bó bá ní fídíò rẹ̀, táwa náà bá post ẹ̀ ń bì, ojú tó ojú tó máa dojú tó ń pawó. Ẹni tí mo mọ̀ kọ́ lè ṣe nìyẹn. Tó bá ṣe fídíò orin yẹn, á bá post ẹ̀, nọ́mbà rẹ̀ wà ń bẹ̀, àwọn èèyàn máa pè é. Eléyìí nìkan ò tó, kò dàbí ká má bá post ẹ̀, ó ṣe fídíò ní tí mo lè bólórin ṣe ń sìn nìyẹn. Lọ ṣe fídíò orin ẹ̀, yóò jẹ́ fídíò tó ṣe dáadáa, wọ́n yóò ju 15, 20 minutes lọ, àwọn ò bọ̀ post ẹ̀, àwọn yóò share ẹ̀. Ìyẹn lásán gẹ́tẹ́ kọ́ mú ẹ̀dùgbò àgbáyé náà, wọ́n máa pè wá ní nọ́mbà ẹ̀, àwọn yóò máa ká ti rẹ́ ẹni rí náà. So ẹ bá mi ràn bọ̀dá yìí lọ́wọ́, ẹ jọ. 0199131544, GT Bank wà ń bẹ̀. Nọ́mbà tẹ́ pè sí láti bá wọn sọ̀rọ̀ ń bíbá ẹ wà. Ṣé mo rẹ́ nìkan tó lè ra fóònù fún bọ́dà yìí? Fóònù gidi, fóònù Android phone ìkan tó lọ rà, Infinix tó lọ rà, wọ́n rà ní 192,000, one kásìkò 200,000. Fóònù tí wọ́n burúkú burúkú, fóònù tí wọ́n ìjẹ́. Mo rí ẹnìkan, ẹyọ ẹnìkan tó lè ra fóònù fún bọ̀dà yìí pé iṣẹ́ orin tó ń ṣe yìí, ó nílò fóònù, ó nílò ẹ̀. Òun náà máa ṣí social media rẹ̀ sórí fóònù yẹn, òun náà máa post ẹ̀. Àwọn blind wọ́n máa ń lo fóònù. Ọlọ́run á dá sọ́rọ̀ yín, ẹ̀ dẹ̀ rí àánú gbà. Ìjà ara àwọn tó fẹ́ ṣàánú bọ̀dà yìí, ìjà rí bọ̀dà bẹ̀bẹ̀ nípa ṣàánú rẹ̀.
Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi nínú ilé, Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ìdọ̀bálẹ̀ mi rèé, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́.
Tó bá dàkúnlẹ̀ ẹ̀kúnlẹ̀ o.
Kò ní bàjẹ́ fún yín. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé a máa yọrí sí rere ni. Ẹ ní ṣàṣetì lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ayé ò ní kàn yín, tọkọtaya tọmọ. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú, kọ́tà má yọ mí o, kò má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú, kọ́tà má yọ mí o, kò má sọ fún mi pé ṣó tán. Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi, lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ gbogbo ọ̀nà, gbogbo ipá tẹ́ bá lè sà, ẹ dákun, mo ń bẹ̀ yín ni. Kò ní bàjẹ́ fún yín tilétilé. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, ẹ lẹ̀ ní fowó yín, ẹ ní fi wà àìsàn lórúkọ Jésù. Ẹ ṣeun sà, ẹ ṣeun mà.
Wọ́n dákẹ́ ẹ̀.
Ẹ ṣé o.
Adúpẹ́, mo tún máa túbọ̀ máa dúpẹ́ sí náà ní lọ́wọ́ yín. Ẹ ṣé o fún gbogbo nǹkan tí tẹ́ ń ṣe fún mi. Ìbànújẹ́ ayé ò ní kàn yín o, ìbànújẹ́ ayé ò ní kàn yín. Ẹ̀ ní mò ṣe, ẹ̀ ní mọ̀ yá o. Ọfà ayé ò ní bà yín o, ogun ayé ò dẹ̀ ní borí yín, iná ayé ò ní jó yín tọmọtọmọ tayátayá o. Ọ̀ṣà ọkọ iná ayé kò gbúdọ̀ jó yín o, ẹ̀mú ayé ò gbúdọ̀ mú yín. Orúkọ Jésù, bẹ́ẹ̀ bá lọ tẹ́ bá ń bọ̀, Ọlọ́run á máa wà pẹ̀lú yín ni. Ẹ ní rògùn àkóbá àdábá ò ní jẹ́ tiyín lórúkọ Jésù. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ bàbá mi, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nínú oore ọ̀fẹ́ ìtọ́lọ́run ṣe fún yín, ẹ dákun, ẹ ṣe fẹ́mi náà. Ọlọ́run kí ó túbọ̀ máa bùkún yín bí ẹ ti ń ṣe. Ọlọ́run rẹ̀ nígbàgbé yín. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ní ẹ̀kan sí mo tún bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́ dàkí orin tí a bá tún mọ̀ pé máa kọ.
Bàbá mi, orí mi o, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Bàbá mi, orí mi o, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Orí bá ń lówó, máa bá wọn lówó. Orí bá ń lọ́lá, máa bá wọn lọ́lá. Orí bá ń kọ́lé, máa bá wọn kọ́lé. Orí bá ń bímọ, máa bá wọn bímọ.
Ṣé ẹ̀yin lẹ kọrin fúnra yín?
Lágbára Ọlọ́run sàn.
Ẹ tún bẹ̀rẹ̀.
Bàbá mi, orí mi o, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Orí bá ń kọ́lé, máa bá wọn kọ́lé. Orí bá ń lọ́lá, máa bá wọn lọ́lá. Orí bá ń lówó, máa bá wọn lówó. Orí bá ń bímọ, máa bá wọn bímọ. Orí mi ò gbà fún mi. Ariwo ayọ̀, ariwo ayọ̀, ariwo ayọ̀ nílé mi. Ariwo ayọ̀, ariwo ayọ̀, ariwo ayọ̀ nílé wa. Bàbá mi, orí mi ò, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Bàbá mi, orí mi ò, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Rọ́lákẹ́ Òjó, wọ́n ní àyà mọ́ ń bọ̀ bọ̀dá. Ẹni tó kọ́ sẹ́ẹ̀dì owó sí yín yóò máa da fún màmá yìí o.
Amen.
Ó dà mí rẹ wá ga.
Amen.
Mọ̀mí Rọ́lákẹ́ Òjó, wọ́n ní I have sent 50,000.
Glory. God bless you, ma.
Hallelujah. Kò dá dọ́pẹ́.
Adúpẹ́ màmú mi, adúpẹ́ mọ̀. Mọ́ mi, ẹ ṣé o, adúpẹ́, ẹ ṣeun gan mọ̀. Adúpẹ́ o, ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ìyá mi, mo dúpẹ́ o, ẹ ṣeun gan o. Adúpẹ́, ẹ ṣé o, adúpẹ́ o. Aláàánú mi kò máa gbọ́dọ̀ kú. Kọ́tà má yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Kọ́tà má yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Wọ́n ní aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Mọ́mí Rọ́lákẹ́ kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú.
Dárúkọ wọn dáadáa, Mọ̀mí Rọ́lákẹ́ Òjó.
Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún Màámi, mo Rọ́lákẹ́ Òjó kò má gbọ́dọ̀ kú.
Dárúkọ wọn dáadáa bó ṣe sọ yẹn.
Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán láyé. Ọláàánú mi kò má gbọ́dọ̀ kú.
Ẹ bá ń gba orin lẹ́nu.
Ọ̀tá máa yọ mí o, kò má sọ fún mi lókù tán. Mọ́mí, gbogbo tó bá dáwọ́lé kó máa yọrí sí rere. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Mo ní mọ́mí Rọ́lákẹ́, gbogbo tó bá dáwọ́lé kó máa yọrí sí rere o. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú o. Kọ́tà má yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Kọ́tà má yọ mí o, kò má sọ fún mi pé ṣó tán. Mọ̀mí Rọ́lákẹ́ Òjó, Òjó òsílẹ̀ ọmọdé dàgbà. Ó bá wà lé àtìpà ìyá ìjẹ, kì í ṣe bíi tiyín. Àmọ́ àgbàlagbà ipò ayé má pa yín, kẹ̀dá ẹ má gbàbọ̀dé. Mọ́mí, wọ́n ní aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, wọ́n má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú.
Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán.
Ẹni wọ́n ṣe.
Wọ́n yẹ ṣeun, àdúpẹ́ o.
Dárúkọ wọn.
Mọ́mi Rọlákẹ́ Òjó, ẹ ṣe àdúpẹ́ o, àmọ́ lóore o, ìbànújẹ́ ò ní wọlé yín o. Àti ọmọ àti ọkọ ẹ̀ ní fọwọ́ gbé ẹnì kankan sí lórúkọ Jésù. Ẹ ṣeun mọ́.
Orin rẹ̀ ìlágbára wa. Láàánú mi kò máa gbọ́dọ̀ kú.
Kọ́tà máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú.
Jésù.
Kọ́tà máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ó tán.
Gbogbo olùrànlọ́wọ́ mi ò lórí afẹ́fẹ́. Ẹ ò ní yàn kú lọ́la Ọlọ́run. Mo bá yín bẹ lọ́hùn kó má fi kú tó yáwọ́ pa yín. Ayé máa sọ kó má yọ mí o, kó má sọ fún mi pé gbàgbé òkè.
Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kó má sọ fún mi pé ó tán.
Ẹ̀sán lẹ́ẹ̀kan sí.
Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kó má sọ fún mi pé ṣó tán.
Ẹ bá ń pàtó fún Jésù. Ẹni wọ́n ṣe, ẹni wọ́n ṣe.
Ẹ ṣeun sà, ẹ ṣeun ma o, adúpẹ́ àmọ́ lóore o, ìbànújẹ́ ayé ò ní kàn yín tilétilé o, ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣe mọ̀mí Rọ́lákẹ́ Òjó, ₦50,000 kì í ṣọmọdé owó mà. Thank you so much. Kẹ́ tó rówó yẹn, ẹ mọ iṣẹ́ tẹ́ ṣe, ẹ mọ ògùn tẹ́lẹ̀. Èmi náà bá wọn dúpẹ́. Ẹ ṣé o, God bless you. It is well with you ma. Bọ̀dá yìí ó tiẹ̀ lówó lọ́wọ́, inú rẹ̀ ó tiẹ̀ dùn. Ọ̀sán yìí tí mo rí, ó mu gàrí àtàkàrà níbi nǹkan bí agbègbè. Mo ní ó fún mi, mo ní èmi yẹn ní èní ni kí n gbé o, òní ní ayọ̀ rẹ̀ dé o, ní ìpláàní ẹ̀ tẹ́lẹ̀. Mo ní bọ̀dá máa bọ̀, òní ní ayọ̀ rẹ̀ dé. Mo dẹ̀ bọ́ gbé Ọlọ́run ga. Ayọ̀ yẹn ó dé dáadáa.
Jésù, àmín.
Ẹ ṣé gan o. Wàásù tí wọ́n fún rèé, ó ti wọlé, ó ti wọlé. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù. Ó ti wọlé. Kódà wọ́n náà wà fún yẹn wàásù. Wọ́n náà wà fún yẹn wàásù tó easy ni. Ẹ lọ́ọ́ rí wá sẹ́ 50,000 sẹ́yìn ní táìmù yìí. Wọ́n bá fún ẹ ní 5,000, ọ̀gá dúpẹ́. Táìmù yìí ìgẹ́ta sí bí ibi bá ti rán gba tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀gá jókòó ẹ ìgboro rẹ̀ rìn, ìgboro rẹ̀ rìn. Ògo ni fọ́lọ̀ lókè ọ̀run. Ikú ò nípa láàánú mi, ikú ò nípa láàánú tí yín náà. Ẹ̀yin tẹ́ ń wò wá, ikú ò nípa láàánú mi. Lájọ rí àánú ńlá gbà tí a tún wọn tó máa ṣẹlẹ̀. Máa kọrin tó ń kọ orin rẹ ló ń fa nǹkan wá fún ẹ.
Aláàánú mi.
Orin tẹ́ kọ tẹ́lẹ̀, ìgbó tẹ́ kọ láìpẹ́.
Bàbá mi, orí mi o.
Ẹ orí mi o.
Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Ẹ gbé sókè. Bàbá mi, orí mi o.
Ẹ̀dá
Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Again.
Bàbá mi, orí mi o. Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Bàbá mi, orí mi o. Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Ẹja bá gbókè ó yà ó yà ó yà. Bàbá mi, orí mi o. Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Again.
Bàbá mi, orí mi o. Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Sẹ́rí àwọn èèyàn kan ní orin lọ́wọ́. Abẹ́ ẹ̀gbórin ni. Bàbá mi, orí mi o. Ṣèbí wọn ló dá mi, má fi mí fún yà jẹ. Bá a ṣe kọ́ ni ẹ̀, má fi mí fún yà jẹ. Bàbá mi, orí mi o. You see me. Ìwọ ló dá mi, má fi mí fún yà jẹ. Tí àwọn olórin bá gbá orin yẹn mú, bó má ṣe gbá mú, táwọn olórin náà bá tún gbá mú. Bàbá mi, orí mi o. Yé. Wọ́n ló dá mi, má fi mí fún yà jẹ. Ẹ̀kẹ́.
Bàbá mi, orí mi o. Ìwọ ló dá mi,
má fi mí fún yà jẹ. Ẹ lọ ẹ fọ́kà sórí ẹ lọ́dà mi, ẹ fọ́kà sórí ẹ.
Orí bá ń lówó, máa bá wọn lówó. Orí bá ń lọ́lá, máa bá wọn lọ́lá. Orí bá ń kọ́lé, máa bá wọn kọ́lé. Orí bá ń bímọ, máa bá wọn bímọ. Orí mi ò gbà fún mi. Ariwo ayọ̀, ariwo ayọ̀, ariwo ayọ̀ nílé mi. Ariwo ayọ̀, ariwo ayọ̀, ariwo ayọ̀ nílé wa. Bàbá mi,
Orí mi o.
Ìwọ ló dá mi,
má fi mí fún yà jẹ.
Bàbá mi,
Olórí ayé o, adẹ́dàṣẹ̀dá, ìwọ ló dá wa sáyé. Ọlọ́run tó dá wa lẹ́nìyàn, ìwọ ló dá wa, má fi wá fún ìyà jẹ.
Má fi mí fún ìyà jẹ o.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ. Ìgbà tó dá ènìyàn, ìwọ ló dá orí fún wa. Ó ní ká jẹ́ orí, ká má ṣe jẹ́ ìrù. Nínú ayé tàwa, bàbá má fi wá fún ìyà jẹ. Ìwọ ló dá wa, má fi wá fún ìyà jẹ. Bàbá wa, bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ. Ọlọ́run Adémọ́lá, ìwọ ló dá wa ní ènìyàn. Ó dá ẹranko, bẹ́ẹ̀ ló dá igi. Ìwọ ló dá wa, ó dá orí mọ́ wa. Ìwọ ló dá wa, má fi wá fún ìyà jẹ. Àkókò tí tó o, bàbá mi. Orí mi o, ìwọ ló dá wa, má fi wá fún ìyà jẹ.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fòyà jẹ. Bàbá mi, orí mi o, ìwọ ló ṣẹ̀dá mi, má fi mí fòyà jẹ. Èwo ní sọ bí wá sí mẹ́wọ̀n tí bá lẹ fóònù mọ́ kẹ́ni à ń kọ orin so kéwì ni orin agbára ni o. Ìwọ ló dá mi, má fi mí fòyà jẹ. Lọ́mọ fi mí fòyà jẹ.
Ọlọ́run má fi mí fún ìyà jẹ Jésù.
Ẹnu àkàndá èèyàn láti ń gbórin àkàndá, ẹnu abàmì èèyàn láti ń gbórin abàmì. Àjànàkú yín kọjá borí nǹkan fìrí. Ẹ wò káfí dẹ̀gàn sí ká tó yọ kúrò ẹ̀kọ́ rẹ̀. Kí ò lè mú wọn. Kí n kéèpè.
Wọ́n ló ń tọ̀ wọ́n lẹ́yìn.
Tani tani lẹ́yìn?
Ẹ wá gbẹnu sí máìkì.
Tí o yá wá lídìí orin rẹ̀. Ẹ́ ó yá.
Ẹ dìde.
Mo ń gbọ́ yín bí tẹ̀wá, mo ń gbọ́.
Bàbá mi.
Láì gbọ́ sọ́dọ̀ wọn.
Ẹ start, mo fẹ́ kó bà mí. Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ.
Orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ.
Ẹ lọ́dọ̀ kékeré ní má fọ ọmú fún yà jẹ.
Ìwọ ló dá mi, Daniel, o má fi fún ìyà jẹ, ìwọ ló dá Tóbi, ìwọ ló dá Ródà, má fi fún ìyà jẹ. Bàbá mi,
Mo gbé
orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ.
Ẹ má bá mi àdúrà, má bá mi àdúrà, ẹ bá mi má bá mi àdúrà.
Orí mi o,
Orin tá a fẹ́ lọ kọ́ ni ẹ máa.
Ìwọ ló dá mi,
Má fi mí fún yà jẹ.
Ó yẹ máa bọ́ lọ.
Bọ́dá yìí là, ẹ lọ́ mọ́ ọ́n. Bàbá mi, orí mi o.
Ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ.
Ìwọ ló dá mi Ọlọ́run tó fi mí fún yà jẹ. Àwọn èèyàn ó fún bọ́dá yìí ní nǹkan. Mo aláìbẹ̀ ṣe ṣọ́ọ̀ṣì yín báyìí. Gbogbo ẹ̀ mọ́ dúró dáadáa. Báwo ló wọlé?
Tuntun kò wọnú ayé
Akẹ́kọ̀ọ́ orúkọ Jésù tó. Jẹ́ kí òtútù kó wọnú ayé mi wá lóṣù yìí. Àdúrà. Jẹ́ kí òtútù kó wọnú ayé mi wá lóṣù yìí. Jẹ́ kí òtútù kó wọnú ayé mi wá lóṣù yìí. Òtútù ìyanu. Wọ́n jẹ́ kó wọnú ayé mi wá. Òtútù ìyanu. Jẹ́ kó wọnú ayé mi wá lóṣù yìí. Òtútù ìyanu kó wọnú ayé mi wá. Jésù Olúwa wa. Ẹ kà síwájú díẹ̀. Àìsàn àyẹn náà.
Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́ àti ti nǹkan àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan.
Bàbá gbé owó ìsókè kò. Ẹ̀sán fọlọ́rọ̀ rẹ̀. Ohun tuntun tó ní fún mi ní oṣù kẹta náà, oṣù kẹta tún lọ. Hallelujah. Wá tó o bá ti rí ohun tuntun gbà ní oṣù yìí, Wàá rántí oṣù yìí pé ọdún yìí, oṣù kẹta ọdún tó lọ, mo sì rà àánú gbà. Ẹ ké forúkọ Jésù tó. Ọlọ́run o, kí oṣù kẹta tó lọ, ẹgbẹ́ tuntun fi ayé mi wò. Kí oṣù kẹta tó lọ, ẹgbẹ́ tuntun fi ayé mi wò. Kí oṣù kẹta tó lọ, ẹgbẹ́ tuntun fi ayé mi wò. Àdúrà náà. Jésù Olúwa wa. Psalm 119:58. Psalm 119:58. Afẹ́sàánú fún ẹnìkan. Ìmọ̀ bọ́yá wọ̀ ni áńgẹ́lì kan dúró tì ọ́ ní ìrọ̀lẹ́ yìí. Psalm 119. Èmi ti ń bẹ̀bẹ̀ ojú rere rẹ.
Tinú mi gbogbo, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
Màmá ẹ ké porúkọ Jésù tó. Gbọ́ jábọ́, hallelujah. Ó ti pẹ́ jẹ́ náà títí ń lọ sí Sílò. Gbọ́jọ́ lọ ṣe kí ni? Ìgbẹ́ yẹn lórí tiẹ̀ sí. Màmá Sílò tiẹ̀ lọ wà yìí. Hallelujah. Jẹ́ kí n wí ọ. Tọ́ ọba ní kò sí áńgẹ́lì lórí òkè òṣè kí ni? Ọ̀tá rẹ̀ ṣe. Ẹ wo dẹ́bì mi tó wà yìí. Bí wọ́n bá sọ ọ̀rọ̀ kan fún ọ, màmá gbọ́ báàbù lò. Ẹ lọ́ mọ alábẹ́ ikú. Bọ́dá ìjọba fẹ́rẹ̀ ló kù. Bẹ́ẹ̀ sọ kọ̀ọ̀rọ̀ kan bọ̀, ẹni ọmọdé títì bẹ́ẹ̀ wọ́n wà ní pé gbọ̀n nànáì. Nànáì yẹn ní òṣè kí ni? Màmá ẹ ké orúkọ Jésù tó. Áńgẹ́lì tí ń gbé táwọn ènìyàn. Èmi là ló kà lóṣù. Áńgẹ́lì tí ń gbé táwọn ènìyàn. Èmi là ló kà lóṣù. Olúwa wa. Ọmọ tí àánú bá ti wọlé ẹ̀, ìyá yí ayé ẹ̀sẹ̀ kí ni? Ó yí padà. Psalm 44, Psalm 40 ẹsẹ̀ kẹrin. Àbí Psalm 41 ẹsẹ̀ kẹrin, yes. Psalm 41 ẹsẹ̀ kẹrin.
Èmi wípé, ṣàánú fún mi.
Èmi wípé, Olúwa ṣàánú fún mi.
Mú ọkàn mi lára dá.
Ọmọ ẹ̀kẹ́ tó orúkọ Jésù Hallelujah.
Nítorí tí mo ti ṣẹ̀ sí ọ.
Hallelujah.
Pé kò sí àánú lára ẹ̀. Mélòó lọ ṣàánú fún? Hallelujah.
Hallelujah.
Tí àánú bá fẹ́ dé, yẹ̀mí tí ayé ẹ̀ wò. Ìwọ̀n ní gàrí agolo kan ló kù lé. Àwọn agbé gàrí agolo kan yẹn di aago 6 rọ̀lẹ́. Tí ọmọ bọ̀ yóò di aago 6 rọ̀lẹ́. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Wọ́n ní wọ́n sọ àánú fún arúgbó. Ìwọ̀n ní pé arúgbó ni wọ́n gbé ewé orú sórí ọmọ bọ̀ yá ń gèlè ẹ̀. Hallelujah.
Hallelujah.
Ohun tó tẹ̀lé nínú Báìbù dáadáa. Ọmọ tọ́mọ bọ̀ yóò dọ̀là ni. Hallelujah. Jẹ́jẹ́ lè rẹ̀ ná àwọn tájọ bẹ̀rẹ̀ dáadáa bí ọ̀hún ṣe ti kí ni. Ọmọ gbé ọwọ́ lórí ẹ̀tọ́. Ẹ kẹ́kọ̀ọ́ orúkọ Jésù tó. Áńgẹ́lì tí ń ṣe tàwọn ènìyàn. Ọyá ṣe tèmi. Hallelujah. Tó bá ṣe tiẹ̀ lóṣù yìí, màmá gbọ́, tó bá fi ní oṣù tí bọ̀, wà wá ṣe kí ni, wà wá dúpẹ́. Hallelujah.
Hallelujah.
Gbogbo ọmọ mo wà bọ̀rọ̀ máa gbélébú. Hallelujah. Gbogbo ọ̀rọ̀ rẹ kò tó kankan. Ọmọ àníkọ́ wá fún rẹ̀ fi Ọlọ́run nìkan. Onírẹ̀ tí Ọlọ́run ní ọ̀jẹ̀ jẹ́kẹ̀jẹ́. Hallelujah.
Hallelujah.
Ọjọ́ lòótọ́. Inú ìdá mẹ́wàá. Wọ́n pè ìdá mẹ́wàá. Ìwọ̀n wá ní pé owó kan ń bẹ lápò rẹ̀. Owó tí ń bẹ lápò rẹ̀. Tó o bá ti sùn, ẹlẹ́lẹ́ni ní òkú tó kù ní yẹn. Ọmọ ẹ̀kẹ́ orúkọ Jésù tó. Áńgẹ́lì tí ń tètè àwọn ènìyàn. Èmi làánú kan. Èmi làánú kan. Èmi làánú kan. Àdúrà náà. Jésù Olúwa wa. Jẹ́ kí bẹ́lẹ̀ wòlíì, àwọn wòlíì kan wà láyé tó wà yìí tá bá sọ̀rọ̀ fún. Àbí ìwọ tó máa ń mú wòlíì ṣeré. Hallelujah. Lọ ka Báíbù dáadáa. Nígbà tí wòlíì àparí gòkè lọ, ọ̀rẹ́ ti tọ́sọ̀ sà. Ọ̀rẹ́ ti tọ́sọ̀. Sọ́mọ kí ló dé? Ó fi wọ́n lé. Wọ́n bá pè wá ti wòlíì ẹ̀jọ̀ máa ń ṣeré, ẹ̀jọ̀ máa ń ṣàwàdà. Sórí wo, hallelujah.
Tí wọ́n ní bàbá ẹ̀ ṣe fún ọ tó bá ti fọwọ́ gbanú lẹ́ẹ̀mẹ́ta. Bàbá ẹ yóò tọrọ ní kàlàbí. Tí wọ́n ní bàbá ẹ̀ ṣe fún ọ tó bá ti fọwọ́ gbanú lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀mẹ́ta tó fọwọ́ gbanú yẹn kò ṣe kí ni. Ṣùgbọ́n o, Báíbù sọ̀rọ̀ ẹ̀sẹ̀ tí èèmọ́ kò ṣe kí ni. Wọ́n tẹ́ pé ó dèdè wọ pẹpẹ, ó dèdè máa fẹ́rẹ́ nu pẹpẹ. Hallelujah. Wọ́n ní kẹ́kọ̀ọ́ ẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ wo ló ń jẹ́ kí n rà àdúgbà? Hallelujah. Ọlọ́kàtà máa wo lẹ̀ dáadáa. Lọ́tí ọ gbòmí. Màmá, ẹ máa ka ẹsẹ̀ kẹwàá ẹ̀. Kí lẹ sọ? Ẹ pè.
Jẹ́ kí àwọn ọmọ rẹ kí ó di alárìnkiri. Jẹ́ kí àwọn ọmọ rẹ kí ó di alárìnkiri tí ń ṣagbe.
Ó ṣe jẹ́wọ́ gẹ́gẹ́ bí
Psalm 85, ẹ má bẹ̀rù, 85, 85. Ẹ jẹ́ sáré gba Psalm 85 fún wa lọ, 85 one, yes. Ìwọ kan ní ìdí àlọ́ kan bí 85 one, ọ̀yà 85 one.
Olúwa, ìwọ tí ń ṣojú rere sí ilẹ̀ rẹ.
Ẹ ìwọ tí ń ṣojú rere sí ilẹ̀ rẹ.
Padà bọ̀.
Ẹ kẹ́kọ̀ọ́ orúkọ Jésù tó kí ló ti sọnù lára mi? Ó yá, mo fẹ́ gbà báyìí.
Ló ti sọnù lára mi, Olúwa, mo fẹ́ gbà báyìí.
Hallelujah.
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 Gbọ́, èèyàn mẹ́ta ni mo ń lọ bí àdúrà o. Jẹ́ kí n béèrè pé wò ní mẹ́tẹ̀ẹ̀ta. Number one, àwọn ẹlòmíì máa ń ṣeré lọ láti ilé wọn ni máa ń ṣeré lọ. Ilé rẹ tó ń ṣe lọ yẹn, ó fi odidi ilé rẹ lẹ̀, ọwá sùn sí bí iye rẹ ò sí. Iye rẹ tí ò sí yẹn kò ní sí mọ́. Ó tọrọ ni bàbá, ó tọrọ kiri àbí. Máa ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún ọ, ìwọ ń ṣeré. Máa ń ṣeré yẹn náà, eré tiẹ̀ gbogbo ẹ̀ ló ṣe kí ni? Wọ́n bí rere àti kíni, rere àti ibi. Màmá ẹ ké orúkọ Jésù tó. Áńgẹ́lì ti ṣe tàwọn ènìyàn, èmi làánú kan. Áńgẹ́lì ti ṣe tàwọn ènìyàn, èmi làánú kan.
Olúwa, èmi làánú kàn. Èmi làánú kàn. Èmi làánú kàn. Èmi làánú kàn. Èmi làánú kàn, Olúwa. Èmi làánú kàn.
Gbogbo yẹn súnmọ́ wájú torí bẹ́lómi ò ṣe kú nìyẹn tí gbogbo tó ń bẹ nú ẹ̀ ó bá kú. Ṣe mọ̀ pé àwọn kan ti wọ bòjì, wọ́n dẹ̀ ti gbé ní tí wọ́n gbé wáyé, wọ́n gbé wọ bòjì. Ní tí ò dá ni pé kó gbé nǹkan wáyé, kó dẹ̀ gbé wọ bòjì. Ayé náà ti ń lògo, wọn ìlògo nù sà. Ayé náà ti ń dára, wọn ìdára nù bòjì. Ayé ni wọ́n ti ń jẹ́ èèyàn, wọn ìjẹ́ èèyàn nù bòjì. Bọ̀dá ìtì wà ní church láti ó ti pé 2 months. Gbogbo yín wò wọ́n, ẹ̀ ń wò wọ́n lọ, ẹ̀ ń wò wọ́n bọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n á tún ṣetán lọ́sàn-án tèmi rí wọn. Ẹ̀mí mi gbẹjọ́ tí mo gàrí, mo tẹ́kọ̀ wọn pé mo wá wò lọ́kàn, jókòó, ń dárẹ́rìn, ó dárẹ́rìn, ó ṣe kí ló ṣe bọ̀dá yìí? Ṣé èbó ti yí sí? Ọlọ́run dáríjì mi. N tí mo rò nìyẹn o. Ṣé èbó ti yí sí wọn? Mo á rí kókò yí sí ẹ̀kan, ó kàn rẹ́rìn ni. Bọ̀dá báwo ni? Ah, olúwa mi sà dáadáa ni. Kí ló tiẹ̀ fẹ́ gan? Mo fẹ́ kó òun ó jákè ni káwọn èèyàn wò ó kó ṣe bí a máa bọ̀ ẹ̀rẹ̀ gbé lọ. Àánú tí ń wọlé díẹ̀ díẹ̀, ògo ní fọlọ́run. Ibi tí mo ń lọ rèé, orin kan ló gbé abọ́ta. Ẹ bá parí ẹgbẹ́ àkàtó ṣe tán gan, ó kọrin kan, orin yẹn tì wá bọ́ta. Orin yẹn mú mi ro àròjinlẹ̀. Gbogbo ẹ̀ gbogbo yín ni máa kọrin yẹn. Ẹ bá ti kọ́ lẹ́ẹ̀mẹ́ta, á wà gbàdúrà yẹn lẹ́ẹ̀kan péré, màá dé pray fún yẹn, máa lọ. Inú ẹ̀yin tẹ́ wà ń bí ní ìta nírọ̀lẹ́ yìí, ẹ mú ìgbàgbọ́ yín jáde. Ẹ máa gbọ́, ẹ gbé ìgbàgbọ́ yín jáde, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ẹ gbé ìgbàgbọ́ yín jáde báyìí, ó wà láàyè báyìí, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Orin tí ẹ kọ́ nù ní ọ́fíìsì lẹ́ẹ̀kan, ẹ tún orin yẹn kọ tá a kọ bọ́ta.
Bàbá mi, orí mi o, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Ẹ dúró náà. Ẹ kọ lẹ́ẹ̀mẹ́ta, àwọn èèyàn ó kọ dáadáa. Ẹ tún kọ lẹ́ẹ̀kejì.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún yà jẹ. Bàbá mi.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ ní sùúrù. Áhábù ó ní kí Nábótì kó fóun ní ọgbàjà rẹ̀ tóbi, ó tóbi fún mi, fún mi. Nábótì nírọ̀ ogún tó fún ogún tó fẹ́mi náà ní ilé fún yín kábíyèsí. Ó lè fún mi, ó lè fún mi, ó lè fún mi. Ó wá fẹjọ́ sùn ìyàwó ẹ̀ Jésíbẹ́ẹ̀lì. Jésíbẹ́ẹ̀lì ni à ṣé eléyìí tá a palẹ̀ eléyìí ló béèrè Ó fún pé,
Ó sì wí fún pé, nítorí tí mo bá Nábótì.
Ará Jésírẹ́lì sọ.
Ó ń báyàwó rẹ̀, mo bá Nábọ́tì sọ̀rọ̀.
Mo sì ti wí fún pé Fún mi ní ọgbà àjàrà Fún owó tàbí bí ó bá wù ọ́.
Mo ní kó fún mi nílẹ̀. Fún mi lọ́gbà àjàrà rẹ kí n máa lò ó. Tó bá wù ẹ́, màá rà, màá fún ẹ, fún mi lọ́fẹ̀ẹ́ àbí kí n sanwó, màá fún ọ ní mi.
Èmi ò fún ọ ní ọgbà àjàrà míì.
Kò wá dáhùn.
Jésébélì aya rẹ̀ sì wí fún pé ìwọ kò wá jọba lórí Ísírẹ́lì.
Jésù wá dáhùn, wá dáhùn pé Ọba Áhábù sẹ, ọba sẹ, ẹ̀gbọ́n tẹ̀ ń sọ ni ẹ̀yin ọba ẹ̀ ń béèrè nǹkan lọ́wọ́ Nábọ́tì kò ṣe. Ọba ni yín, ẹ lè pa, ẹ lè jí, ẹ lè jí, ẹ lè pa, ẹ lè sọdọ̀kú, ẹ lè sọdàyè, ẹ jẹun ọba, kò sí ẹ̀kan.
Kí o sì jẹ́ kí inú rẹ kí ó dùn.
Jẹ́nu rẹ̀ ó dùn ọba.
Èmi ó fún ọ ní ọgbà àjàrà Nábọ́tì ará Jésírẹ́lì.
Èmi ìyàwó ọba, èmi ìyàwó rẹ̀ mò ń sọ̀rọ̀. Ọgbà àjàrà Nábọ́, ọgbà àjàrà rẹ̀ màá gbà, kò sí ní tí ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni ó kọ̀wé ní orúkọ Áhábù.
Ó sì kọ̀wé.
Ó sì fi èdìdí dì í.
Ó fẹ́ dìdí dì í.
Ó sì fi ìwé náà sọwọ́ sọ́dọ̀ àwọn àgbààgbà.
Wọ́n sì pa Nábótì dànù, wọ́n fi ẹ̀mí Nábótì ṣòfò. Ẹ wá lajú, Ọlọ́run sì ṣe báyìí. Gbogbo dírámà yẹn lọ, Ọlọ́run ṣe báyìí tí tàbí fẹ̀mí Nábótì ṣòfò. Ńgbà wọn fẹ̀mí ẹ̀ ṣòfò tán, Ọlọ́run ṣẹ̀ wá dìde gbèníjà. Ọlọ́run ò jà fún àyè ẹ̀, òkú ẹ̀ lọ́lọ́run jà fún. Àìmọye àwọn tọ́lọ́run ó ṣe báyìí, yóò sì máa jẹun. Ẹnu ọwọ́ méjèèjì, mi ò rò pé gbọ́dọ̀ tí bọ̀dá ikọ̀. Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún yàrá jẹ. Ẹ ká wọlé, mò ń bọ̀, mò ń bọ̀. Ta ni ò jẹ́ ká náà òbí mọ́?
Ọlọ́run ni.
Ta ni ò jẹ́ ká náà òbí mọ́?
Ọlọ́run ni, Ọlọ́run ni.
First Samuel chapter 1. Ta ni ò jẹ́ ká náà òbí mọ́?
Ọlọ́run ni.
Tí ẹ tí ìyá náà ò bá sí, tí ò bá takú sí sílò, Ọlọ́run ó lè yàgàn tí ó fi kú. Ẹnu ọwọ́ méjèèjì. Ọlọ́run ó ti wò mí ràn jù. Ìyà yìí ti jẹ mí tó. Má fi mí lẹ̀ bí ẹ lajà, bàbá ẹ wá. Kò sí ní tẹ́ bá múlẹ̀, máa bá yín connect mọ́. Òun ṣe tiẹ̀, mo connect mọ́. Mo fẹ́ connect mọ́ tẹ́lẹ̀ bẹ̀ sí jẹ́ ọkọ̀ fún tòun lẹ́nu. Bàbá yìí dẹ́wà bọ̀. Ọdún mélòó lẹ́lẹ́ ló Canada? 48 years.
Jésù.
How many years? 48 years. Èyí lọ 48 years. Gbogbo tó wá ṣe Nàìjíríà, wọ́n dẹ̀ sọ́tò fún. Àti padà ó dogun. Bàbá ní wòlíì, ẹ ṣáà jẹun wà ní ṣọ́ọ̀ṣì. Màá sì gbé yín o, because mo fẹ́ kí àwọn èèyàn ṣàánú yín. Ẹ ń bá wo àwọ̀ bàbá yìí, yóò mọ̀ pé kí ìsáwọ̀ ẹni tó kàn ti gbé Nàìjíríà, yóò mọ̀ pé ẹni tó dúró yìí, 48 years ní Canada. Kí ló yẹ káyọ̀ wọn mọ̀ sọ báyìí? Ẹ dúró báyìí bí ilẹ̀ ti gbàdúrà. Ọlọ́run tó mú yín débi, ọmọ tó wá mú yín ṣe ń bí. Ṣé ẹ gbàgbọ́? Kílẹ̀ bàbá yìí wọ́n bàbá yìí ní wọ́n láwọn ní kíní kan dàrẹ́tọ̀, kílẹ̀ pẹ̀lú ní ẹlẹ́yìn ní kíní kan ní Nàìjíríà, ní Áfíríkà. Bọ̀bọ̀ ìsúnwájú ẹ́.
I'm the only professor of heuristic in Africa.
The only professor of kíni?
Heuristic education.
Heuristic education ní West Africa.
Africa.
Ní Africa.
Àti Asia.
Àti Asia. Ẹ̀yin nìkan ní.
Professor of heuristic education.
Kí ló ń jẹ́ heuristic education?
That is accurate perception of reality.
Accurate perception Of reality.
Of reality. Yes.
Ẹ̀yin náà lẹ́mọ̀. Ìyé mi náà. Ta ló fẹ́ sọ? Ẹnà wọn méjèèjì. Bàbá ẹ pray. Ìkórìtà tẹ́ ẹ dé, àdúrà ló gbà. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ lago àdúrà rẹ, ẹ lago àdúrà rẹ lẹ. Ẹ má dàrá yín dúró. Èmi ń ṣiṣẹ́ lọ, yín náà máa ṣiṣẹ́ lọ. Iṣẹ́ kò pàṣẹ kan lára. Ẹ bá lẹ dúró dèmí, ẹ̀mí ṣe nǹkan o. Ẹnà wọ́n yín méjèèjì. Ẹ̀kọ́ pẹ̀ ṣe ń pray, ẹ̀kọ́ bẹ́ẹ̀ yóò ṣe máa gbàdúrà. Òní wọn bẹ kò sí mẹ́ máa pray. Ẹn tí ò bá sí ń bẹ dami àtàlù lára. Ẹ má lọ́wọ́ gbàdúrà, ẹ gbàmí lákàrà, ẹ má yọ. Ẹni ọwọ́ méjèèjì. Ọlọ́run, ìyá ti jẹ mí. Ìyá ti jẹ mí. Ó ti wò mí rẹ̀, ó ti wò mí rẹ̀. Ẹ lajú tẹ́ ẹ bá béèrè ẹ ní sí bàbá yìí ò bímọ ni. Bàbá ò bímọ. Ó dẹ̀ ọmọ kan lẹ́bí.
No, ìgbà tí ìyàwó mi fẹ́ bímọ.
Ń gbọ́ fẹ́ bímọ.
Ló kú. Ọmọ náà kú.
Ọmọ náà kú. Di àárọ̀ ìbàbá ò lọ́mọ kankan láyé. Ẹ wá yìí imagine. Ẹ̀yin èèyàn, ẹ pray o. Mo nílẹ̀ ẹ̀kọ́ obìnrin kan sẹ́wọ̀n, mo ní ọ̀gá lọ pray.
You pray here, you don't do like this. Má tọwọ́ sí yẹn. Èè o ń tẹ́wọ́ sí mi, èmi gan ń tẹ́wọ́ sọ́lọ̀. O ń tẹ́wọ́ sí mi, èmi gan ń tẹ́wọ́ sọ́lọ̀. Ayé ní kàṣà. Wọ́n à ní plan méjì fún ọ ju káfíà jí ọ lọ. Ẹnu wọn méjèèjì. Ẹni tó wà nídìí ìyà tí ń fi ọ́. Ilẹ̀ máa gbàlejò wọn.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, máa fi mí fún yàjẹ́.
Oya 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 oya.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, máa fi mí fún yàjẹ́. Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, máa fi mí fún yàjẹ́.
Sókè.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, máa fi mí fún yàjẹ́.
Ẹ̀kẹta.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, máa fi mí fún yàjẹ́.
Ẹ̀kọ́ sókè oya oya oya.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, máa fi mí fún yàjẹ́.
Ẹ̀lajú ẹ̀lajú wọ́n dẹ̀ ń ṣèpàdé Nábótì, Ọlọ́run ti ṣe báyìí. Ọlọ́run dẹ̀ wò wọ́n. Títí tí Jésíbẹ́lì fi ní kọ́kọ̀wé, ó fi gbégbèsè, tán fi ṣe gbá, tán fi ṣàwo, tán fi lọ pa Nábótì. Wọ́n wá ẹsẹ̀ pa tán. Ọlọ́run wa ni mo fẹ́ jà. Mi ò Ọlọ́run ìwọ ló ní sẹ́ rẹ o. Èmi ò fẹ́ rúdà jọba wọn. Nígbà like à ń pè ní ìjà lẹ́yìn ikú, ìdájọ́ lẹ́yìn ikú. Ẹni tó wà láyé, Ọlọ́run mi ò bí ọ léèrè kábíyèsí o, ìbí ọ lè bẹ́ẹ̀ tí. Jà lójú ayé mi ni Olúwa.
Olúwa jà, ayé mi ní ọjà fún Jésù Olùgbàlà, ayé mi ní ọjà fún ayé mi ní ọjà fún Jésù Olùgbàlà, ayé mi ní ọjà fún ayé ọmọ mi ní ọjà fún Jésù Olùgbàlà, ayé mi ní ọjà fún ayé ọmọ mi ní ọjà fún ayé ọjọ́ mi ní ọjà fún ayé ọmọ mi ní ọjà fún ayé ọmọ mi ní ọjà fún ayé ọmọ mi ní ọjà fún Jésù Olùgbàlà, ayé mi ní ọjà fún ayé ọjọ́ mi ní ọjà fún bàbá ayé mi ní ọjà fún Jésù Olùgbàlà, ayé mi ní ọjà fún.
Ẹ̀yin mi ṣe déédéé. Ẹ̀nàwó yín méjèèjì. Ọlọ́run dá mi.
Olúwa ìwọ ló dá mi.
Ọlọ́run orí mi tán. Ìyà ti jẹ mí jù. Ẹ sọ̀rọ̀ náà.
Ìyá ti jẹ́ mí jù.
Obìnrin sọ̀rọ̀ ókè náà.
Ìyá ti jẹ́ mí jù. Tọmọtọmọ.
Àṣẹ kíyà ó dáwọ́ dúró láyé.
Ìyá ti jẹ́ mí jù tọmọtọmọ.
Àṣẹ kí òṣì ó dáwọ́ dúró.
Àti òkú dáwọ́ dúró. Dáwọ́ dúró ní ayé ọmọ mi.
Ọlọ́run ìwọ lórí mi tán. Àṣẹ látòrí ìtẹ́.
Àṣìṣe látòrí ìtẹ́.
Ìyà yìí ó dáwọ́ dúró.
Tó dáwọ́ dúró.
Ó tẹ̀ wọ́n yá yá yá. Ẹ gbàdúrà tó kàn yìí. Ẹ ké, ẹ má gbọ́ o. Ọlọ́run orí mi.
Ọlọ́run orí mi.
Jà fún mi nígbà tí mo wà láyé.
Jà fún mi nígbà tí mo wà láyé. Ọlọ́run orí mi. Jà fún mi nígbà tí mo wà láyé. Ọlọ́run orí mi. Jà fún mi nígbà tí mo wà láyé.
Ẹnà wọn méje ẹ ẹ ẹ Ẹ́.
Áhábù dìde.
Áhábù dìde.
Láti sọ̀kalẹ̀ lọ sí ọgbà àjàrà Nábótì.
Ọgbàjà tó torí ẹ̀ pèpè fún mi fún mi tí ò fún ń bọ̀ agbẹ́gbẹ́ kú.
Ará Jésírẹ́lì láti jogún rẹ̀.
Láti jogún ẹ̀.
Ọ̀rọ̀ Olúwa sì tó Èlíjà.
Ọlọ́run ẹsẹ̀ báyìí Èlíjà wò ní Ará Tísbì pé Dìde.
Ará Tísbì wá dìde. Gòkè lọ sí lọ ìpàdé Áhábù.
Lọ pàdé Áhábù.
Ọba Ísírẹ́lì.
Ọba Ísírẹ́lì.
Yóò ti wà ní Samaria.
Ẹ pé Pẹ́.
Wò ó. Ó wà ní ọgbà àjàrà Nábótì.
Ó wà lọ́gbàjà Nábótì.
Níbi tí ó sọ̀kalẹ̀ lọ láti jogún Ìwọ sì wí fún pé kíyèsí.
Láti jogún ẹ̀ torí pé ó ti kú. Lọ sọ fún pé Kíyèsí.
Ní Olúwa wí.
Ẹ̀yà súnmọ́ súnmọ́ súnmọ́.
Ìwọ sì wí fún pé báyìí ni Olúwa wí. Ìwọ ti pa.
O ti pa.
Ìwọ sì jogún pẹ̀lú.
O fẹ́ jogún.
Ìwọ sì wí fún pé báyìí ni Olúwa wí pé níbi tí ajá gbé lá ẹ̀jẹ̀ Nábótì.
Báyìí Olúwa wí Ibi tájá gbé láìjẹ́ Nábótì.
Ni ajá yóò lá ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹ fine bẹ̀tú ẹ kó jẹ́ bẹ̀yẹn ni.
Kò yẹ kó jẹ́ gbà yẹn o, ó ti kú.
Orin tó kọ pé bàbá mi orí mi o, Ọlọ́run rí. Ọlọ́run bó ṣe ń lọ. Ọlọ́run bí dáná ẹ̀ ṣe ń lọ. Aráyé lọ́run lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run tó mọ iye ìràwọ̀. Ọlọ́run tí ojú ẹ̀ rí gbogbo tó ń ṣẹlẹ̀ ní ayé. Ọlọ́run rí bí ó bí àbùṣe ní fún mi lọ́gbàjà rẹ tí ò dáhùn tó lọ fẹjọ́ sùn ìyàwó ẹ̀ tí ìyàwó ní mọ̀wọ́ rí eléyìí àmúbalẹ̀ nígbà wàá kú tán. Ọlọ́run àni wòlíì ẹ̀yà wa lọ sọ pé tó ṣe wò dá o ibi hallelujah hallelujah. Áàbù bẹ̀bẹ̀ náà.
Ṣùgbọ́n kò sí ẹnìkan bí Áhábù tí ó ta ara rẹ̀ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa. Ẹni tí Jésébélì aya rẹ̀ ń tì, ó sì ṣe òríra gidigidi ní títọ́ òrìṣà lẹ́yìn. Ó sì ṣe nígbà tí Áhábù gbọ́ ọ̀rọ̀ yìí, ó faṣọ rẹ̀ ya.
Ń gbọ́, Ó wá tún bẹ̀bẹ̀.
Ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀. Ó sì gbà àwẹ̀. Ó sì dùbúlẹ̀ nínú aṣọ ọ̀fọ̀.
Ó wá ń bẹ̀bẹ̀, ó wá ń dùbọ̀lẹ̀ yẹn Áàbù, yes.
Ó sì ń lọ jẹ́. Ọ̀rọ̀ Olúwa sì tó Èlíjà. Ará Tísbì wá wípé ìwọ rí bí Áhábù ti rí ara rẹ̀ sílẹ̀ níwájú mi nígbà pààyàn tán.
Ṣé ń gbọ́ pààyàn tán yẹn wà
Nítorí ara rẹ̀ sílẹ̀ níwájú mi.
Ó rẹ̀ sílẹ̀ wájú mi.
Èmi kì yóò mú ibi náà wá.
Ìtí mo fẹ́
Ọjọ́ rẹ̀.
Ṣé ẹ ti sùn ni?
A sùn.
Ọjọ́ Ọlọ́run wà ń bẹ̀ tí Káínì fi mú ọ̀bẹ tó fi ń dú àbúrò ẹ̀ lọ́rùn báyìí. Ọlọ́run gbò báyìí, Ọlọ́run mọ́ tó fi dúró ẹ̀. Ń bọ̀ àkútà Ọlọ́run ní Káínì. Ó ní sà àbúrò ẹ̀ dà. Ó ní èmi ò mọ̀. Ó ní à. Ó ní sọ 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 ó ní máa sọ ni. Ọlọ́run ìwọ pa àbúrò ẹ̀. Ìwọ náà á pa ìwọ náà. Ó ní Olúwa jọ̀ọ́. Olúwa ní wàá mú sí rí ni. Àní pa ọmọ ẹ̀ ń bá pa ọgbẹ wàhálà Ọlọ́run sọ Nítorí náà.
Olúwa sì wí fún pé nítorí náà Ẹnikẹ́ni tí ó bá pa Káínì a ó gbẹ̀san lára rẹ̀ lẹ́ẹ̀méje.
Ẹ̀ ń bá pa Káínì. Bí wọ́n bá pa wà pàgbé. Ẹ ti sùn. Ẹ ti sùn. Bí àjẹbá pa ọ́ lẹ́nìí. Tílẹ̀ bá mọ́tò bá ní mo fi gbogbo rẹ̀ mo Jésù. Jésù Ọ̀dọ̀ mi.
Pátápátá.
Mi ò fẹ́ kó ẹlẹ́sẹ̀. Àfi gbogbo àánú mi ṣe ìyàtọ̀ bí o.
Nítorí tí ó rí ara rẹ̀ sílẹ̀ níwájú mi, èmi kì yóò mú ibi náà wá ní ọjọ́ rẹ̀.
Ìní mú ibi náà wá
Ní ọjọ́ ọmọ rẹ̀ ni èmi ó mú ibi náà wá sórí ilé rẹ̀.
Now Áhábù ìwọ tó pa Nábótì kò sí ní tí ó ṣe ọ́ torí pé ọ̀rẹ́ sílẹ̀ bí àwọn ọmọ rẹ̀ ó jì rẹ̀. Ẹ tún wá wo ibi tí ìyá tuntun lọ bẹ̀rẹ̀. Áhábù má wọ̀rí, ó ti rẹ̀ sílẹ̀, ó ti ṣe má wọ̀rí. Ó tẹ ẹ̀jẹ̀ Nábótì sílẹ̀. Nábótì ìwọ tó kú ikú ìyá ló kú o, tiẹ̀ ti bọ̀. Ọlọ́run orí mi.
Ọlọ́run orí mi.
Jà fún mi lójú ayé mi.
Jà fún mi lójú ayé mi.
Ẹ máa káwọn ẹ̀kọ́ ilé ẹ̀ náwó yín méjèèjì. Bàbá orí mi báyìí. Ìwọ ló dá mi báyìí. Ìwọ ló mọ̀ mi báyìí. Ẹ máa dé jà fún mi lójú ayé mi. Jà fún mi lójú ayé mi. Ìyà yóò gbọdọ̀ jẹ mí gbé.
Ẹ máa sàmì tó lè Olúwa jà fún ọ. Mi ò fún àmì rẹ o. Sẹ́rí á farabalẹ̀ gba àwọn àdúrà yìí. Bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún, ẹ má sunkún, ṣẹ́gbọ́n, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ ní láti sunkún, ẹ má sunkún, ṣẹ́gbọ́n, ẹ má sunkún, ẹ má sunkún. Kí ló kú yín kú báyìí? Kí ló kú yín kú báyìí?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn.
80 million náà gbà mí.
Wọ́n gba yín ní 80 million. Ẹ ṣe dé Nàìjíríà?
Ní Mọ́kọ́lá.
Wọ́n gba yín ní Mọ́kọ́lá. Ọmọ Nàìjíríà gba yín ní ₦80 million. Kí iṣẹ́ báwọn dòwò pọ̀ ń jẹ́ fún ọ lówó ni?
Ìwé tí mo gbé fún wọn gbé wáyé.
Ìwé tẹ́ ẹ gbé fún wọn.
Wọ́n bá mi.
Kọ́ máa yín publish ẹ̀.
Bẹ́ẹ̀ni, lọ́gbò àti àmì fẹ́.
Ẹ́?
Lọ́gbò àti àmì fẹ́ ràn mí lọ́wọ́. 175 million. Ìwọ wá gbé fún wọn. Wọ́n nígbà mo mú ọ̀kan nù wọn. Àwọn méje ni. So wọ́n á gbé fún wọn, wọ́n á bá mi tẹ̀. So Guinness Book of Records fẹ́ recognize me. Federal government fẹ́ recognize me.
Wọ́n fẹ́ recognize yín.
Ní àwọn.
Ibẹ̀ náà tó wá gba yín. Ẹ lè trace àwọn tó gba yín dàrọ yìí?
Ọ́fíìsì wọn wọ́n ti sá lọ.
Wọ́n sá lọ lọ́fíìsì wọn. Ọ́fíìsì tó gbéṣẹ́ yẹn bá wọn. Wọ́n sá lọ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kí ló kù yín kú báyìí?
Kò sí o.
Kò sí nǹkan kan.
Ní kankan àti jẹ́ ẹnìkan ló ra oúnjẹ fún mi lánàá.
Ẹnìkan ló ránjẹ fún yín lánàá?
Ló láàárọ̀ yìí.
Láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń bí náà?
Bẹ́ẹ̀ni.
Ta lè ní ẹ̀ náà?
Bàbá tó ṣe àdúrà láàárọ̀.
Daddy pupa tán ṣe prayer fún wa láàárọ̀. Daddy pupa tán ṣe prayer fún wa láàárọ̀.
Àwọn ni ẹni ránjẹ fún wọn. Ẹ ṣe dùgbà. Àwọn náà ránjẹ fún yín láàárọ̀.
Láti ìjẹrin mi ò tí jẹun.
Láti jẹrin ẹ̀ jẹun. Ẹ bá fún bàbá yìí change, ẹ bá fún ẹ bá fún ní ẹ bá ní 200, ẹ bá ní 100, ẹ bá ní 500, ẹ bá fún ẹ bá 500, ẹ bá fún wọn ní fún mi náà 500 abẹ́ ìgbà wọ́n ti fún yín nítorí ẹ má sì ẹ má kù má kù fún mi lówó sẹ́yìn tó ní fún. Fún mi ní 5 fún wọn. Abẹ́ ìgbà àárẹ̀ ẹ ṣàgbọ́n gbà sọ́wọ́. Bàbá wọn fún bàbá yẹn fún lówó. Bàbá yẹn fún lówó. Bàbá yẹn fún lówó.
It's okay. It's okay. It's okay.
Ẹ̀mí mímọ́.
Ẹ jẹun láti jẹun. Fílẹ̀sì jẹun lẹ́sùn.
Orí ìjòkó ni ẹ jókòó sí tílẹ̀ fi.
Ẹ
Omi tiẹ̀ tún lọ, wọ́n tún jókòó ni, wọ́n ò sùn, wọ́n ò ṣe, wọ́n ní ẹ̀mẹ́wàá màmá ṣe daddy ṣe. Mo tún dídàjí náà tún béèrè pé mo fẹ́ rí daddy mi, mo ní wọ́n máa jáde láàárọ̀ ìbọn, wọ́n máa rí yín. Ẹ bá lè dúró, wọ́n máa rí yín.
Pàdé kan tẹ́ bá lè dúró, mo ní wọ́n ò rí yín.
Wọ́n sùn mọ́jú.
Wọ́n ò sùn daddy, wọ́n kàn jókòó ni, wọ́n kàn jókòó ni. Bàbá tó tóbi fọ́ náà tún sọ̀rọ̀. Mo ní daddy máa jáde tó bá yá, ẹ máa padà rí wọn.
Ẹni pé torí tiyín náà wòlíì náà tó fi dorí kodò. Àní ọ̀wà gbọ́rọ̀ yín tí ò ní sọ.
Tí ò ní
Ẹ̀jẹ̀ bá ń bẹ láàrẹ̀.
Kánjú kan lọ.
48 years ní Canada.
Jésù.
Ogun ṣe fún
Àmín Jésù.
Ẹ bá ń fún bàbá ilẹ̀ kù. Bébí ò ní pa yín, ebi ò ní pa yín, ebi ò ní pa yín. Ọjọ́ alẹ́ lẹ́wọ̀n, ibi alẹ́ ò ní pa yín.
Ọlọ́run kò ṣe ìránṣẹ́ yín ga o. Ẹ̀yin ò ní dókò.
Sọmọ. Ìyá gan ìbànújẹ́ tó bá mi jù. Àti èmi ṣe pé ìyẹn ní
Ìdájọ́ alẹ́ náà fi bíá.
Ìyá ọjọ́ alẹ́ náà.
Ìdájọ́ alẹ́ jẹ́. Ìdájọ́ alẹ́ jẹ́.
Ogun ṣe fún wa.
Àmín Jésù.
Ogun ṣe fún wa. Ogun ṣe fún wa.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ogun ṣe fún wa.
Àmín Jésù. Àmín Jésù.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Àmín Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Ọ̀kan jù kan lọ. Jésù.